Those of you that are saying that
I should not put any statement out. They are investigating. Ìyábọ̀ ní pé, "Princess, is it true àwọn kan?" She came, she saw the video, she couldn't sleep. But I begged her, I say, "Ìyábọ̀, don't do any video. You are too angry." But that midnight, kan tó jẹ́ kí n ṣe video ẹni pé, how come police is telling me keep calm, I'm calm. Then I'm seeing different things in the news.
They are paint, they are trying to paint another thing to sabotage it.
To the extent that they are even trying to paint me that I'm a bad person. All the children I have friends that have lived with me.
Olórí burúkú Yomi Fabiyi.
Tani Yomi. Yomi who almost defrauded me in London. We had a program in Indigo O2 where I, Fathia Balogun, Bisi Bidapope and others were. When we finished that program, the organizers of that program, wọ́n pè ní Afro Hollywood Award, had issues with finance, so they didn't take care of it. But because I have a house in London, I was staying with my mom there. So because I have a house there, I went home. Ask Fathia Balogun, she's alive. When I was performing on stage, I made reference to that thing that, ah, how can you bring us to London? You can't even do it. Assuming you knew that I'm a London girl, you should have told me you needed it. When I got down from say, Otunba Segun Runsewe called me that, was that a joke or was that, I said, I'm serious. Say, how many of us came? I said 10 of us. He said, please, they are having a program at Excel. Can we come? He wants to talk to us. We went from Indigo O2 to Excel. We got to Excel. Otunba Runsewe said he wants to apologize for what the organizers, but he's not giving us money. He just wants to compensate us for drinks or something. He gave me $5,000 to give each of the artists for $500. Yomi Fabiyi came to kneel down beside me. He was in Excel. He had been stranded. He didn't have money to go home. He saw me there and came, knelt down and said to me, "Eh, Madam Princess, ah, and you know what, money I stay in London. Now, kí ló ṣẹlẹ̀? Ah, London, òun tẹ̀lé mo ní ah, ó dẹ̀ kúrò lódindi ilé Excel yẹn jìnnà gan." Ó lóun tẹ̀ mọ́ bóun ṣe máa délé. Mo ní òkè, tá a bá ti ń lọ, àgbé ẹ̀ dání. When we were leaving, Gboyega Lopez is the name of the guy. He was serving in the British Army. I'm sorry to mention him, but me kì í ṣọ̀dẹ̀. The guy was the one who helped us, drove us down. He went to pick out one of the cars to take us. Do you understand? We came with a jeep and a car. He went to pick the car. I gave everybody 500 and mistakenly gave Yomi 500. Immediately I gave Yomi, the guy arrived. I said, "Oh my God, this is the 10th person. Yomi, you know you are not part of us. I mistakenly gave." He said, "Sis, ah, oh, it's your voice." I said, "Come on now." He argued and I said, "Okay, give me 200 out of it. I will add 200 from mine." Yomi refused. But he still said he didn't have money to go. The $500 was with him. He got in a cab with me.
So that's one of So that's one of his atrocities.
Straight.
Meanwhile, Princess,
Wait, I'm not finished. We drove all the way from Excel to Edmonton. I called Otunba Runsewe that this is what Yomi Fabiyi just did. The man said, "Madam Princess, don't worry. Come and meet me at the airport." From Edmonton, I went to the airport, collected another $500, called the guy again. That guy is bigger than $500. He's a rich person. Gboyega Lopez, tó bá ń wò mí, mọ̀ pé òótọ́ ni mò ń sọ. But I don't like cheating. And Yomi who came to Owakunle ní o ibi tí mo ti mọ̀ nìyẹn. The next time I knew him was when he had issue ní Lagos pẹ̀lú lady kan tọ́nú scam àwọn èèyàn tó ń jẹ́ ọmọ gbé. Instead of kí n lọ sórí social media, mo pe Yomi, mo bí. Do you understand? Béèyàn ṣe ń ṣe nǹkan nìyẹn. Tóyà yín máa kù. Ìyábọ̀ Òjó, wọ́n pè mí, "Ibo lẹ wà? Let me come to your house." Wọ́n béèrè o ẹni tó bá bí ọmọ tó bá léèyàn rape ọmọ, whether o right or wrong, tí ẹ ṣì lọ béèrè náà.
Yeah.
Ẹ turn right sir, àti débẹ̀. Nǹkan tí mò ń sọ, ẹ turn right, ẹ turn right.
Hold on, Princess. Nǹkan tí mo fẹ́ kẹ́ everybody mọ̀ ni pé police people want to change the story.
Ah, Ìyábọ̀ sọ fún wọn sí wọn láwọn ò change ẹ̀ mọ́.
Do you understand?
Wọ́n láwọn ò change ẹ̀ mọ́.
They actually there is a proof to say it to your mouth. Let them hear.
Did I tell you there you pé yesterday they were saying it to my face? Ipe Ìjẹ̀ṣà sọ pé even though you initially said I'm his messiah, later he said I'm his helper. Yesterday he said he was helping my money. Èmi ìyá àyàwó ẹ wà láyé, mi fẹ́ dárúkọ orúkọ woman yẹn tẹ́lẹ̀, but tó bá dé level yẹn máa dárúkọ wọn. Kọ́ wá sọ fún mi pé ìwọ ni helper mi, èmi Olúwadámilọ́lá. Ṣé nítorí nǹkan yìí fún mi díẹ̀ nítorí after wedding tó bá jẹ́ pé bí mo ṣe wà tẹ́lẹ̀ níbi tí bá ti ń sọ̀rọ̀ ẹjọ́, mi ò brag, mi lè má lè máa ṣe sílẹ̀mìdà, mi kì í ṣe èèyàn kan tó ń fọwọ́ sọ sẹ́yìn.
Nǹkan ò tiẹ̀ ní yí lágbára náà. You're not even in any bad situation.
Gbogbo èèyàn tí mo mú Ìjẹ̀ṣà lọ bá pé kán help ẹ park bá ilé wa ní flower yìí, wọ́n wà láyé.
Wọ́n wà láyé. Girlfriend ẹ̀ ń gbọ́ mi. You dey hear me so? I know say I no wan mention her name because I no wan put you under stress. But I go call you, make you tell this woman the truth. Who the kind person Ijesha be? When I met my husband that even married me that left, ẹ bèrè lọ́wọ́ ex mi, ẹ bèrè lọ́wọ́ ex mi pé ṣé mi àti ẹ̀ date ká tó marry? No, mi kì í jáde. Ọ̀rẹ́ mi ló introduce mi say I meet ní February 6, 2013. I marry ní April. Mi ò kí ń gba àlejò. Ẹ bèrè lọ́wọ́ ex mi, Ṣọlá, tó bá ní kúrò ọmọ rẹ̀.
No, don't cry. Because of your health issue, don't cry. Please, don't cry. Don't cry.
Ex mi, Ṣọlá.
Don't cry.
Okay.
Don't cry. Don't cry.
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìgbà tó mọ̀ mi.
Don't cry. Don't cry. Don't cry.
Even though we're not Okay, I'm going to say something today that most people don't know.
Because of your health. Because health is well. Don't cry.
Even this my ex that left 2 weeks after my marriage, he came back almost 5 years later. Can he try? Just the moment. Láàárín ìgbà yẹn sígbà tó padà wá, bó ẹyọkan ẹyọkan tí mo fẹ́ gan, mo sọ fún mi, I'm not a saint, but mi kì í ṣe obìnrin tó ń ṣèrànù.
Don't cry.
Ṣé tí máa fẹ́ fẹ́yàn, ṣé láàrin ni mo máa fẹ́? Láàrin ò níbi tó sùn ní bí a ṣe lọ ní sí.
She doesn't have anything to do with Baba Ijesha.
No.
They don't have any relationship. Oh.
A máa débẹ̀ sí i, mo fẹ́ lọ fi bẹ̀. Uncle, a gbọ́dọ̀ wọnú compound yẹn kẹ́ wá lọ wo ibi tó ń sùn sí.
As in, ibi tó ń sùn tomorrow.
He is a big style. Ajá ò lè sùn bẹ̀. We are going there. Ẹ máa ní ṣọ́sà. Ẹ bá ti dé junction yẹn, kẹ́ turn left. Mo gbọ́dọ̀ mú yín débẹ̀. Mo débẹ̀ báyìí, mo fẹ́ máa ké. Mo ní Láre Claytos, ó nígbà tẹ́mi ò gbà kó ń gbénu. Mo lóò lè gbénu lé
Ṣé ibi tó ń gbé at present stage?
Kó tó kúrò ń bẹ̀, ó ti lọ sọ́rọ̀ ẹ̀gùn sí.
Oh.
Ibi tó ń gbé nígbà tó sọ pé tó fẹ́ máa plan sí, táwọn idiot kan sọ pé bóyá àfẹ́rà, mo fẹ́ mú yín lọ́bẹ̀. Ẹ jẹ́ ká débẹ̀. Tí àwọn ọlọ́pàá bá ti láwọn ò lè help mi ní kí n ṣe, ẹ jẹ́ ká lọ. Tí ẹ bá wọbẹ̀, tí ẹ bá bí kẹpẹ mi bastard. Mo wá sọ fún, mo ní Clayton live by. Ó ní ìgbà tẹ́mi ò gbà kóun máa gba lé mi lọ sí school, èmi lèmi bá òun sọ̀rọ̀ ilé ayé òun tó fi wọ school. Wọ́n dẹ̀ sọ pé òun lóògùn, èmi ò dẹ̀ lè help òun. Mo ní òun lè gbélé mi. Ó wá rí picture ex mi, ó wá yé báyìí, òun mọ̀ bọ̀bọ̀ yìí náà, bọ̀bọ̀ yìí wèrè ni. Ah, Princess, mo ṣe nice tó irú èmi yìí ló yẹ kó fẹ́. Mo ní ṣó ṣe èrè ni? Sorry for my language. Ẹ jọ̀ọ́, ẹ turn left. Mo ní, why would you say such? Ẹ ó ní bọ̀bọ̀ yìí ó wà beneath ẹ, ó ṣe kínní. Mo wá ní please.
Olórí èèyàn kan wà beneath èèyàn.
Ẹ mọ̀ statement tó pè Ẹ mọ̀ nǹkan tó sọ. Ó ní èmi ni first person tó máa rí tọkọ ẹ ṣe bákan sí pé mi sọ̀rọ̀ ẹ láìdá rí. Mo ní mo ṣe máa sọ̀rọ̀ ẹ láìdá? Mi ní láti sọ̀rọ̀ ẹ láìdá. Ọlọ́run rí gbogbo wa. Ṣọlá, you are hearing me? Tí bá ń purọ́ kò sọ̀rọ̀. Ẹni tí mo date ẹni yẹn ní 2016, lẹ́yìn wedding 2010. Mo date 2016 títí di November 23, twenty no, November 23, 2016. Ní September 2016 ní ex mi bẹ̀rẹ̀ sí ní pè mí padà. Ìgbà tó di 2017 tó continue láti máa pè mí, mo lọ bá lọ́ọ̀yà mi. Lọ́ọ̀yà mi wá sọ pé kó wá. Ìgbà tá a dé court, wọ́n ti bẹ̀rẹ̀ divorce proceeding wa. Nígbà táwọn lọ́ọ̀yà, àwọn lawyers bí mo ṣe ń bá sọ, wọ́n wá sọ pé, "Ah, you are talking to your ex like this, it's like you see like money." No, but I don't hate him. Nígbà tá à ń lọ, wá sọ fún mi pé òun like, òun sì like mi, pé bóyá ọ̀rọ̀ wa ò yẹra. Mo ní no, á jìnnà síra, ìfẹ́ ló jẹ́ kí n fẹ́ ẹ. Mo dẹ̀ really nífẹ̀ẹ́. Mo wò pé I can be your mom, everything. Ó wá ní kí n jẹ́ ká try. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ máa lọ straight. My lawyer, our marriage counselor, Pastor Adekunle, I'm sorry to mention your name, and Prophetess Kẹ́mi Ọ̀ṣọ́, àwọn èèyàn mẹ́ta tọ́mọ̀ nìyẹn. Mi lè sọ fún àwọn family mi, mi lè sọ fún àwọn family tiẹ̀. Wọ́n máa sọ pé ká try. Àwọn bẹ̀rẹ̀ sí ní try ní December 2017. Adéṣọlá, ó mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Nígbà tó di March 2018, ó jáde. Nígbà tó dé, ó dé late, kò dẹ̀ pè mí. Ó dẹ̀ mọ̀ pé mo máa ń kọ́kọ́ sókè. By that time, mo ti ní BP torí ọmọ ta lose. Ó dẹ̀ ti promise mi pé bá ṣe fẹ́ try yìí, òun kan sọ pé don't use your heart, use your head. Ó dẹ̀ ṣe dé late lọ́jọ́ yẹn nítorí pé kò tètè apologize, kò dẹ̀ rí pé nǹkan tóun ṣe wrong, and wọ́n dẹ̀ ti advice wa pé ká má fi sentiment ṣe, pé I have to be strong. That was how he finally left. He didn't contest the divorce. So for those of you thinking pé èmi ò rọ́kọ fẹ́ mi, no, nítorí pé mo wà too picky which mo hide, mo ní OCD, I have obsessive compulsive disorder. Ṣe mọ̀ tọkùnrin bá meet mi, èmi náà lè like ọkùnrin yẹn gan, kọ́ wá sọ pé bóyá ká lọ, èmi máa dẹ́ máa fi lab yẹn hàn yín.
Èèyàn tí bá ti fẹ́ rí o, kọ́ wo lab yìí o, kọ́ sọ bóyá àwọn ò tí wà. Tẹ bá ti dé junction yẹn, kẹ́ stop. Lab yẹn wọ́n pè ní Tabade, tí máa sọ pé kẹ́ ṣe blood test, HIV, penis swab. Ex boyfriend mi gbọ́ Adé, Adé, má bínú, mi ní dárúkọ handle ẹ̀. Adé sọ fún mi pé princess, ó sọ fún mi ní last year nígbà lockdown, ó ní tó bá mọ̀ pé o fẹ́ kó ní ọkùnrin tó máa fẹ́ sórí gbogbo every time tábà ríra fún 2 weeks, màá ní lọ ṣe kínní speed test. Ó ní ọkùnrin kankan ò lè stand there. Ẹ máa lọ, ẹ máa rí lab yẹn sìn. Ah no, gbogbo ẹ gbọ́dọ̀ end lane. Ẹ lọ, ẹ lọ bẹ́ẹ̀ yẹn, tẹ̀lé mọ́tò yẹn. Tàbádẹ̀ ti débẹ̀, ẹ má pa, ẹ jẹ́ ká bá wọn lab attendant sọ̀rọ̀. No, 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 since tí kàn sọ bóyá mo ti mú Ìjẹ̀ṣà wá ṣe test bẹ́ẹ̀rì, ẹ máa lọ straight.
We don't need that.
No now, mo ti dákẹ́ jù. Gbogbo èèyàn wá sọ fún mi pé mò ń ṣe bí àrìndìn. Mo wà, mo ní mi ò, ó ti sú mi nì. Nígbà tá a rí nǹkan lójú korojú tẹ̀lé fẹ́ dàrú. Ìlú yìí ti sú mi, ìlú yìí ti sú mi. Ṣé ilé ayé là ń gbé yìí? Mi ò lè jẹun, mi ò lè sùn. Ẹ ọkọ, ẹ move, mo fẹ́ kẹ́rí lab yẹn kẹwàá bí wọ́n even penis swab. Máa sọ fẹ́ lómi pé ẹ máa lọ, ẹ máa lọ. Bàbá yẹn sọ right, ẹ yà sí right, ẹ yà sí right, ẹ yà, ẹ yà. Ṣé ẹ fẹ́ wọnú lab?
God need láti wọnú lab. We don't even need to show them any lab, anything. Your trust is your labs are very, very okay.
Okay,
Ẹ máa nìṣó ní White House.
Ṣé ẹ fẹ́ wo bí tí Ìjẹ̀ṣà ń gbé? Ẹnì ṣó White House.
Ẹnì ṣó.
Àmọ́ mú yín débẹ̀, ẹ máa lọ left, ẹ máa débẹ̀, ẹ lọ left. Ah, lab yẹn nìyẹn, òun ló ẹ̀wọ̀n yẹn. Ẹ máa lọ left, ẹ wá lọ wo bí tí Ìjẹ̀ṣà ń gbé, ẹ wá lọ wo bí tí Ìjẹ̀ṣà ń gbé.
Wallahi, you don't even need to stress yourself.
Ẹ ló mà ó ti dọ́rọ̀ on stress already. Ẹ máa lọ báyìí, yes, ọ̀nà White House náà níbi tó ń gbé. Ẹ máa lọ. Bóyá ká jẹun tán kí Ìyábọ̀ náà lè wọ bẹ̀. Yes, ẹ tí ẹ bá bí kẹpẹ ní bastard. Ó tẹ bá ń bá sọ̀rọ̀, mo dúró, mo bá sọ̀rọ̀ lọ́dẹ̀ bá eékún gba orí ẹsẹ̀, mo ní wọ́n rẹ̀. Ah ah, ṣebí a máa débẹ̀, ṣebí a máa débẹ̀. Tẹ bá dẹ̀ ti débẹ̀, gbogbo àwọn mechanic àtàwọn area boys tó wà ń bẹ̀, ẹ sọ pé Mummy P, ẹ bí wọ́n, ẹ má pè é, ẹ sọ pé ṣé lóòótọ́ ni mo fẹ́ Jẹ̀ṣà? Ẹ kò sọ. A máa débẹ̀ ẹsẹ̀ àtẹni tó ń ta sweet. Èmi ó dáa o, nítorí pé ẹ fẹ́ purọ́, ẹ ń wá kínní, mi ò lè dákẹ́ mọ́ o. Mi ò ẹ turn left. Àwọn èèyàn pè mí, ẹ kinní kan, don't let them shame me. Èèyàn kan send mi ní message, ó ṣe pé ó ní bóyá nítorí èmi ò ní boyfriend ni mi ò ṣe, bóyá kẹ́mi náà tẹ̀ wá èèyàn tí màá fẹ́.
Àwọn wèrè. Wèrè làwọn èèyàn.
Turn left.
Wèrè wèrè làwọn èèyàn. Àìmọye àwọn èèyàn tó máa bọ́ mi. Wọ́n máa ní go and for go and get good dick.
Ó bú mi gan, ó lé mi torí èmi ò rẹni fẹ́ mi lèmi ṣe fẹ́ tẹ mo ní mi. Ah.
Oníkálukú ló ní issues títí ẹ̀. Orí issues táwọn kan nìkan ni. They are just crazy. The point is that Baba Ijesha is guilty of the
Why are they trying to spoil my person?
They are trying to sabotage the story.
Is it even me that he assaulted? Wọn bí dàkó assaulted gbà tí ó ṣe èrè. Sorry for my language. Tẹ́ bá ti dé junction yẹn, Nígbà ní wọnúlé tó ń gbé yẹn yọ, ẹ turn right.
You don't just want.
Ẹ wò mà, ẹ ní bínú wo. Tá bá ti jẹun, ẹ fẹ́ kí n jẹun.
Káwọn Ìyábọ̀ náà fi lè
Mo ti gbọ́, Ìyábọ̀ náà fẹ́ kí ẹ turn right. But gbogbo àgbọ̀dọ̀ wọ̀ bí tó ń gbé.
Káwọn Ìyábọ̀ Yes, a máa rí.
Mo dẹ̀ fẹ́ kẹ́ wà free. Kẹ́ bèrè lọ́wọ́ ṣẹ́rí gbogbo àwọn àdúgbò yìí. Kò sí èèyàn tí mo fẹ́ tí wọn mọ̀. Torí àwọn boys yẹn, wọ́n máa ti wá, Mummy P, ta lélẹ́yìí? Mo ní ẹ jẹ́ kó fún wa lówó. Tí bá ń purọ́, Òbésèré ń jọ́tẹ̀ wá síbí báyìí bọ́ epo yín lé. Mo wá sọ fún wọn níṣẹ́ pápá ni mo fẹ́, mo ló ti o. Sound Sultan ò ń gbọ́ mi. African China, ọmọ bàbá, anybody tó ti wá sádùúgbò mi rí, ẹ̀rí bọ́ ṣe ń ṣe. Mi ò kí ń ṣe. Mo lè má jẹ́ olówó tí ẹ̀ ń try láti prove. Mo dẹ̀ lè má ní followers bẹ́ẹ̀ ṣe ń try láti sọ. Mo dẹ̀ lè má fine gbogbo nǹkan tẹ́ fẹ́ fi máa bú mi. Mo dẹ̀ lè má lọ́kọ, mo lè má bímọ.
It's not
Mo dẹ̀ lè má, and I'm not perfect.
I don't have a child too. Mi ò dẹ̀ marry.
But I'm not a bad person. I know I don't need to prove it to you. But ṣe rí ọ̀rọ̀ pé bóyá fẹ́ máa iye ò tí ẹ̀ lè work. Ẹ jọ, ṣé téèyàn méjì máa ń fẹ́ra wọn, ìyẹn máa fún ẹni yẹn ní opportunity láti defile ọmọ nìyẹn?
Baba Baba Ijesha ò tiẹ̀ lè. Baba Ijesha, one thing I know is that they cannot sweep this case under anything.
Àǹtí màá ti sọ English, ẹ má bínú. Now.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ o. Gbogbo ibi tẹ wá, tẹ bá wà ní every nooks and crannies of the world.
Mo kí gbogbo yín o. Mo kí gbogbo yín o. Come on in, come on in. Quick one ni quick one. It's a quick one. It's a quick one. Quick one, quick one, quick one. Quick one, quick one, quick one, quick one. Quick, quick one. Quick one. Ẹ káàsán. Then the eyes. It's a quick one, quick one. Mo kàn fẹ́, mo pick points. Mo wá fẹ́ share pẹ̀lú yín. Good afternoon. Yeah. Mo pick points. Mo wá fẹ́ share pẹ̀lú yín. Quick one. Good afternoon. Good afternoon. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ ṣé tẹ̀ enjoy. God bless you all. Ẹ káàsán o. A kú òǹgbẹ o. Ẹ̀mí á ṣíkà lórúkọ Jésù o. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀ lórúkọ Jésù. Ọ̀ní fi wá ṣàwátì o. Tá a bá máa fi ṣe 30 days of the fasting. Sis and eyes, I love eyes. Wọn ò ní fi wá ṣàwátì lórúkọ Jésù. Ọ̀run á dúró tiwa, Allah dúró tiwa o. Gbogbo nǹkan tá a wá ń béèrè lọ́wọ́ Allah, gbogbo nǹkan tá à ń béèrè lọ́wọ́ Allah ní kẹ́lẹ́kẹ́lẹ́, Allah ṣe fún wa lórúkọ Jésù. Yeah. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Tí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ mí lórí social media, mo ti sọ fún yín pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn èèyàn tí ní Bukky má dá sí, Bukky má dá sí, Bukky má dá sí, but at the end of the day, tí n bá sọ lára mi, iṣẹ́ tó dà pé where is my face? I can't bring my face out. Yeah, ibi tí mo wà ò permit mi. Ṣé nǹkan tí mo sọ yẹn yín, tí n bá sọ, ó máa dàbí pé mo ò fulfill iṣẹ́ tọ́lọ́run rán mi yẹn. Lórí nǹkan tó ń trend lọ́wọ́lọ́wọ́ ni violence tó ti ń ṣẹlẹ̀ láti 2 weeks ago. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ kẹ́ bá mi fi làákàyè gbé ọ̀rọ̀ yìí. Sister Tọ́lá ní ṣé o ti yé yín? Ayé máa ṣe calling show bí a probably ìjọ tí ń bá off. Ṣó yé yín? But mo kọ mi lè tí kẹ̀ mọ́. Ó ti ń fún mi sleepless night, ó ti ń mú mi nínú ni mo ṣe lókè. Ẹ jẹ́ ká wá dá sílẹ̀ ká tún ṣá. Ẹ ṣe. Number one, mo wá síta láti wá attack anybody. Heaven sees my heart. But mo wà Ìjẹ̀bú Festus. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń ṣẹlẹ̀ ni mo ti sọ pé mo ò ní dá sí i, but ó ń ká mi lára because many people are not seeing it from a lot of people's point of view. Baba Ìjẹ̀ṣà commit crime tá à ń sọ yìí. Yes, he did. A pedophile will always be a pedophile. A rapist will always be a rapist. I will never support Baba Ìjẹ̀ṣà. Never. As a matter of fact, Baba Ìjẹ̀ṣà kò ń ṣe mi like ẹ̀. Mi like Baba Ìjẹ̀ṣà because jokes ẹ̀ máa ń dry fẹ́ mi. Me, I hate boring jokes. I don't like boring jokes. Mi ń wò ó. I just know him as an Ìjẹ̀ṣà guy tó máa ń sọ Ìjẹ̀ṣà. So ẹ má fi sentiment sí pé ó wá gbèjà Ìjẹ̀ṣà bí pé ó wá gbèjà princess. Gbogbo wa la wà entitled sí opinion wa. Mo kàn fẹ́ jẹ́ kéèyàn abiyamọ, ẹ̀yin èèyàn tẹ́ dúró sórí òótọ́, mo fẹ́ jẹ́ kẹ́ fi ibi tí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ lọ́sàn-án yìí. Ṣọ́rọ̀ mi yé yín? Baba Ìjẹ̀ṣà, I'm not a fan of Baba Ìjẹ̀ṣà. I don't watch him because as far as I'm concerned, joke ẹ̀ dry same me. Having said that, òótọ́ ọ̀rọ̀ ò lè sọ pé ká má sọ òun. Mo ti wo saga yẹn bọ̀ láti last week. Ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí chat, ẹ má bá mi gbọ́ ọ̀rọ̀ yìí o. Wọ́n sọ pé 7 years ago ni Bàbá Ìjẹ̀ṣà ti rape ọmọ yẹn, ló ti defile ẹ̀, ló ti bá sùn. Ẹ bá mi mú yẹn dání. Number one, 7 years ago yẹn, Tó jẹ́ màmá ọmọ yẹn, ó lóun ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé something is not right nínú ọmọ yẹn. Ẹ bá mi ṣe yẹn ní number two. Princess wá sọ pé wọ́n ní káwọn máa gbàdúrà, wọ́n ní káwọn máa gbàwẹ̀, wọ́n ní káwọn máa gbàdúrà. Àwọn gbàdúrà gbàdúrà, àwọn gbàwẹ̀ gbàwẹ̀, àwọn ò rí nǹkan kan. Ẹ bá mi lọ tún fídíò yẹn wo tẹ́ ẹ bá wo. Ó nígbà táwọn wá gbàdúrà gbàdúrà tí nǹkan kan ò ṣẹlẹ̀, ó ní àwọn ọmọ yẹn ti lọ sí boarding school. Ó lọ́rẹ́ òun wá, àwọn ọmọ wá wá láti boarding school ńjọ́ yẹn. Òun wá sọ fún ọ̀rẹ́ òun pé kó bá òun béèrè lọ́wọ́ ẹ̀ bí akọ́tún bí. I know she's not the mother of the child, but ìyá wọn ni, òun ló ń tọ́jú ẹ̀. Mo mọ̀ mọ̀ pé ní ìyá wọn, ẹ má worry, I know, mo mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ni, ìyá wọn náà ni, òun ló ń tọ́jú wọn. Ọ̀rẹ́ ẹ̀ wá béèrè lọ́wọ́ ọmọ yẹn. Ẹ má gbọ́ o. Ọmọ yẹn wá sọ pé Bàbá Ìjẹ̀ṣà rape òun ní 7 years ago. Máa fún yín ní scenario kan ní èní. Tí ẹni yẹn bá dẹ̀ ni mo parọ́, mi ní dárúkọ. Manchester lẹni náà wà. Ọ̀rọ̀ tá à ń sọ ẹ̀ máa jù báyìí lọ. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín níbi scene yẹn. Mi síbẹ̀ o, but as a psychologist, as ẹni tó máa ń fi làákàyè bá ọ̀rọ̀ lọ, tí ò kí ń fi sentiment sí, I am not a sentimental person. Bàbá Ìjẹ̀ṣà máa jẹ ìyà because nǹkan tó ṣe yẹn, ó gbọ́dọ̀ fèsì law. Kò lè mú jẹ́, ó máa jẹ ìyà. Tó bá kó kọ́ castrate ẹ̀ gan, kọ́ castrate ẹ̀. Ẹ má ṣì mí gbọ́. Now, Princess wá sọ pé òun béèrè 7 years ago. Ọmọ yẹn wá jẹ́wọ́ fọ́rẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Mo wo Yomi Fabiyi ní 2 days ago. Yomi Fabiyi sọ pé ìgbà tí òun dé ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà, òun bi Bàbá Ìjẹ̀ṣà pé ṣé ìwọ àti Princess ṣọ̀rẹ́ nìyí ni? Number one, èmi sọ fún yín lẹ́ni, is either you take it or not, Princess àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ń dóra wọn. Ẹ ṣì yẹn ní number one. Princess àti Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ń dó ara wọn. Along the process tí Bàbá Ìjẹ̀ṣà àti Princess ń dó ara wọn, Bàbá Ìjẹ̀ṣà rape ọmọ yẹn lóòótọ́ ní 7 years ago. Princess mọ̀ ẹ́ pé wọ́n rape ọmọ yẹn, but just because of ipò wọn àti Bàbá Ìjẹ̀ṣà ń dóra wọn, ó ṣe ní òkú òru. Ó ṣẹlẹ̀ dáadáa Manchester yẹn. Jẹ́ fún yín scenario. Woman kan wà ń bẹ̀, ó ti bí ọmọ kan. Ẹ máa gbọ́ mi o. Ó ti bí ọmọ kan síta, ó wá remarry. Ṣàmẹ́pọ̀ ọmọ tó bí síta yẹn, ọkọ tó remarry yẹn, ọkùnrin yẹn dẹ̀ ń bá ọmọ tó bí yẹn sùn. Ọmọ kékeré ni, ó ń bá ọmọ yẹn sùn. Ìgbà tó máa kápó ń bá ọmọ yẹn sùn, ọmọ yẹn sọ fún màmá ẹ̀ pé bàbá stepfather òun bá òun sùn. Ṣé ń gbọ́ mi? Ṣe pé ìyá yìí mọ̀, ìyá yóò ṣe kọ́kọ́ sí. Ó lọ bá ọkọ yẹn lóòótọ́, ó challenge ọkọ yẹn. Ọkọ yẹn ní kó jọ kó pa òun sílé, kó má pa òun síta. Bọ̀bọ́ yẹn yìí ń bá ọmọ yẹn sùn dè ní nínú Manchester yìí. Àbí kan tí mo sọ yẹn yín? Bọ̀bọ́ yẹn yìí ń bá ọmọ yẹn sùn. Princess mọ̀ ẹ́ pé Ìjẹ̀ṣà ó rape ọmọ tó gbé pẹ̀lú ẹ̀, but Princess ṣe bẹ́ẹ̀ tí ó mọ̀ because òun àti bọ̀bọ́ yẹn wọ́n ń dóra wọn. Ìjẹ̀ṣà tí ẹ̀gbọ́n kan tí Princess jọ ni, ó lóun rán lọ sí Unilag, òun rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí Unilag, òun ni benefactor Bàbá Ìjẹ̀ṣà. Kí ló fi papọ̀ mọ́ra wọn? Comedy ni Princess yìí ṣe. Bàbá Ìjẹ̀ṣà ń ṣe nǹkan míì ni. Kí ló fi papọ̀ mọ́ra wọn? Wọ́n ń dóra wọn ní. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Princess àti Bàbá Ìjẹ̀ṣà ń dóra wọn. Ẹ bá mi mú yẹn dání. Now, Princess ká Bàbá Ìjẹ̀ṣà níbi tó ti ń du ọmọ yẹn lóòótọ́. Ó sọ pé òun máa sọ, but torí pé Bàbá Ìjẹ̀ṣà ń dóhun, kò tú àṣírí ńgbà yẹn. Bí yà kankan wá ṣẹlẹ̀, Bàbá Ìjẹ̀ṣà sá. Ẹ lọ wo fídíò yẹn. Ó sọ pé Bàbá Ìjẹ̀ṣà ó sá. Ó ní tọ́mọ yẹn bá ń wo fíìmù, máa ń ṣe bákan. Báwo lẹ ṣe máa pọ́ wọ́n ṣe bákan tó bá ń wo Bàbá Ìjẹ̀ṣà? Bàbá Ìjẹ̀ṣà has always been a visitor in that house. Ẹ̀yin olóye ni mo fẹ́ yẹ kẹ́ máa gbọ́rọ̀ yìí o. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ì sọ pé Bàbá Ìjẹ̀ṣà ọgbọ́n kọ́kọ́ ẹ̀ ní Bàbá Ìjẹ̀ṣà ságbà gan. Èmi gan support ẹ̀, but ẹ má fi sentiment sí gbogbo ìka tó bá ṣẹ̀ ní kẹjẹ ká gé. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, ó sọ pé ó mú Bàbá Ìjẹ̀ṣà lọ sí school, òun ní benefactor Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n dẹ̀ ń jíṣe gbogbo èèyàn. Àwọn many people go mọ̀ pé wọ́n àti Bàbá Ìjẹ̀ṣà close.
Ṣé ń gbọ́ mi? Anyway, àṣírí wá tú bí Bàbá Ìjẹ̀ṣà ti ṣe nǹkan kan fún. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ fún yín dáadáa, ó ṣẹlẹ̀. Ẹ bá yẹn bá sọ fún mi pé kò possible. Èmi ti rí ìyá tí stepfather ń dún ọmọ ẹ̀. Ìyá yẹn, ọmọ yẹn dẹ̀ sọ fún ìyá, bàbá yẹn dẹ̀ sọ pé kó pa òun sílé, kó má yẹ kó òun kú sẹ́wọ̀n. Wọn ò dẹ̀ sọ síta. Èmi rí dáadáa ni. Ó ṣẹlẹ̀ bí ó ṣẹlẹ̀ Nàìjíríà. Èmi mọ̀ ni mo forúkọ bò wọ́n láṣìírí. So ẹ má sọ pé kò possible. Àwọn obìnrin kan wà, wọ́n máa ń fi emotion set everything ni. Just because ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọmọ bá yé ọmọ jẹ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Now, wọ́n ti wá jọ promise ara wọn pé wọn ò ní sọ fẹ́yọ̀ kankan. Along the line, relationship dàrú. Princess feel jealous. Wọ́n invite Bàbá Ìjẹ̀ṣà wá kó wá dájọ́, kó padà wá sínú ilé yẹn. Olórí burúkú Bàbá Ìjẹ̀ṣà kẹrẹ tó yẹ pé wọ́n ti fi ṣe èpè tí mọ́. Òkú ò kì í lé sí òkú ò kì í lé sí àgbàlagbà. Òkú ò kì í lé sí àgbàlagbà, ọmọdé lókù ẹ̀ lé sí. Olórí burúkú ẹ̀ náà tún wọnú ilé. Ọmọlọ́mọ ló tún fọwọ́ lálò ńlá lò ńlá. Anyway, Bàbá Ìjẹ̀ṣà, wọ́n á set it up, ọwọ́ á mú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ Princess láti jọ ìyẹn. Princess wá fi pé ó bá ọmọ òun láṣepọ̀, ó wá fi tẹ̀ mọ́lẹ̀, ó wá fi mú. Bàbá Ìjẹ̀ṣà náà tó dẹ̀ set up, tí ò mọ̀ pé wọ́n set òun up, òun náà tó yẹ pé okó ẹ̀ kì í dún àgbàlagbà, ọmọdé lókó ẹ̀ máa ń le sí. Wọ́n bá mú wọlé pa, òun náà bá ń lára, ó ń láwọ́, ó ń lá gbogbo ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn. Tí Princess bá sọ pé Bàbá Ìjẹ̀ṣà, ṣé ń gbọ́? Exactly 7 years ago, Princess ò sọ̀rọ̀ síta. Òun náà notice unusual changes lára ọmọ ẹ, ọmọ tó bí, kó má jẹ ọmọ ẹ gan. Tí n bá fura sí ọmọ wọn mọ̀ mí ládùúgbò. Tí n bá fura sí ọmọ kan, mo máa sọ ni, ìyá lágbájá mo mọ̀ fófó ṣe gan, olófófó ló máa ń pè mí. Ẹ rí pé kankan ṣẹlẹ̀ sọmọ, ọmọ yẹn tóbi sí i, ọmọ yẹn kéré sí, kí ló ṣe? 7 years, ìyá ẹ wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ wà ń bẹ̀, ẹ wá dákẹ́. Ẹ náà ní kẹ́ máa gbàdúrà, wọ́n ní kẹ́ máa gbàdúrà. Gbogbo wa ó ṣe wèrè. Princess, come out and tell us what actually happened. I am not supporting Baba Ìjẹ̀ṣà, but ẹ jẹ́ ká fún oníkálukú lẹ́bi tó jẹ́ ká fún, àbí kò yé yín? Now, Bàbá Ìjẹ̀ṣà wá ṣẹ̀tàn, wọ́n wá mú ẹ̀yin set of association of olóṣó, ẹ wá lẹ̀ ń jà. Ìyábọ̀, bọ́ síbí. Ìyábọ̀ Òjó, ó lẹ́nu, èmi náà lẹ́nu. If you come for me, I will come for you billion times. Ìyábọ̀, ara bíyamọ ò ta ẹ́. Tára bíyamọ bá ta ẹ́ ni, last week ó rí nǹkan tó gbé síta tọmọ ẹ wọ̀ ni. Wo nǹkan tọmọ ẹ wọ̀. Ìwọ sọ para bíyamọ tẹ, ó ń ṣàbíyamọ. Ìyábọ̀, gbàgbé ẹ̀. Ó ti fi sentiment sí. Ó sọ pé rape wọn náà kékeré. Ṣé Bàbá Ìjẹ̀ṣà ló rape ẹni, Ìyábọ̀? Ṣé Bàbá Ìjẹ̀ṣà ló rape ẹni, Ìyábọ̀? Kí ló dé? Ṣógun láyé ni? Ṣógun láyé ni? Gbogbo yín ẹ̀ ní street tó dáa. Ìyábọ̀ ò ní street. Manchester ń gbé ìfẹ́ ládùú ẹ̀dú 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 ẹ̀ inú kàǹtì ìtàn wá dú ẹ̀dú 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 ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni. You are not a responsible mother. Ìwọ gangan ló gbé ọmọ ẹ síta. Ẹ wọ, ẹ lọ wọ aṣọ tọmọ ẹ wọ. Ọrùn ọmọ ẹ báyìí kò lè pass pencil test. Ọmọ 21 years old, ó wá sọ pé tó bá fọwọ́ kọ́ mọ́ mi, tó bá fọwọ́ kọ́ mọ́ mi, tó bá fọwọ́ kọ́ mọ́ mi. Ìyábọ̀, sórí first video tó ṣe, Ìyábọ̀, mo like video yẹn gan. Èmi àtọ̀rẹ́ mi kan ti jà ìgbà tó sọ pé wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà. Èpè ni mò ń gbé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ́, àbí kò yẹ yín? Èpè ni mò ń gbé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ́. Wọ́n dẹ̀ fi fídíò ẹ̀ wọ̀n mi, mo dẹ̀ wo fídíò ẹ̀, mo ní, à, kudos to Ìyábọ̀. I'm never your fans. I don't watch you because mo ti mọ̀ ẹ́ láti gbàgbà tí Múkàrẹ́ ń tẹ̀lé ẹ. Múkàrẹ́, ṣọwọ́n tí Múkàrẹ́ ló gbé ẹ wọ film industry. Mo ti mọ̀ ẹ́ láti gbà yẹn. I don't watch you because ẹ ti tí gbogbo ẹ bá tẹ̀ ti bóra jù yẹn, ó máa irritate mi. I don't watch you because òun ṣe fan mi, iṣẹ́ tí mo máa òun ṣe tí mo máa wò. But kí ni wọ́n fẹ́ sọ? Sórí first video tó ṣe yẹn, ó má pọ̀nlé wá fún ẹ gan. Ẹ wá lọ kóra yín. Ṣé Lárìtì la fẹ́ sọ ni? Lárìtì olóòórùn, Lárìtì tó jẹ́ pé tó bá ra bàtà lọ́wọ́ ẹ̀, wọ́n máa ra bàtà lọ́wọ́ ẹ̀. A sọ pé bákan bákan, olè ní gbogbo yín náà. Gbogbo yín ṣàlàyé kẹ́ máa bọ́ síwájú, kẹ́ máa sọ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ o, ẹ̀yin lẹ wà ń bẹ̀ o. Ẹ wo gbogbo association àwọn tó tẹ̀ ń sọ̀rọ̀. Ẹ wo gbogbo association àwọn tó tẹ̀ ń sọ̀rọ̀. Gbogbo yín wá lanu gbàá. Ẹ wá lọ sí ẹ wá àbí tó ń ṣe tó ń Tóun ṣàmọ́ story ẹni tóun ọkọ lọ́kọ nìwọ náà fẹ́, bó tẹ̀ jẹ́ pé ó ti sọ pé ẹ di àǹtí tí wọ́n ti dọkọ. Ẹ wá wà jobless. Tóun, I thought you are married. You are a married woman. Wọ́n bẹ ṣe ń ṣe bíi tout ní police station. Tó bá fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀, ta ni bàbá ńlá bá bẹ́ẹ̀ tó bá sọ pé wọ́n ṣe fílẹ̀? Tó mú ìwọ lẹ́nu ẹ̀ wá sọ pé tó bá fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀, wàá pa. Kí ló dé? Ṣógun láyé ni? Ó ti ṣẹ̀ ìṣẹ́ tó bá ìka tó bá ṣẹ̀ ló bá máa gé. Ẹ gbàgbé, Bàbá Ìjẹ̀ṣà ò lè bọ́ tábẹ̀ yẹn. Ó máa serve nǹkan tó ṣe yẹn. Kò lè ṣe kó mu jẹ láyè. Tó bá mu jẹ, gbogbo abiyamọ ayé wọn, wọn máa kẹ̀yìn sí ni. Kò lè survive, kò lè ṣoríire bọ́ bó ṣe wà yẹn. Gbogbo wa la mọ̀. Kò dìgbà tẹ́ bá wá ń fi wá tout yín wọ̀n. Ẹ wo bẹ́ ṣe rí, ẹ wo bẹ́ ṣe rí, ẹ wo bí gbogbo yín ṣe rí. Ẹ wá lọ sí kóòtù. Tó bá jẹ́ pé gbogbo agbára tẹ́nì lẹ fi ń bá APC àti PDP jà ní Nàìjíríà ti dájú báyìí lọ. Ẹ̀yin olóòórùn olóṣó dédé yìí, máa ta lé mi tó bá filẹ̀, máa ta lé mi tó bá filẹ̀. You just want to be at the forefront. Ẹyọ kan tó ṣe yàn ọ́ ní ṣe kinní kan kò gbà yìí, ó wá ń ṣe lọ, ó wá ń ṣe lọ, ó ní mama update wa. Kí ló kó ẹ̀ ń bẹ̀? Abiyamọ ní gbogbo àkọsẹ́ tí ò ta lára. Èmi gangan jọ́ tó ṣẹlẹ̀, èpè burúkú ni mò ń gbé Bàbá Ìjẹ̀ṣà ṣe, èpè ni mò ń gbéṣẹ́. But let's call a spade a spade. Ẹ jẹ́ ká sọ òótọ́. Ibi tó bá wà, máa sọ òótọ́, máa sọ òótọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ yẹn. Princess ò sótọ̀ ọbẹ̀ fún wa ní. Princess máa pé Bàbá Ìjẹ̀ṣà defile ọmọ ẹ̀ 7 years ago, kò bọ́ta sọ̀rọ̀ ni, just because òun àti Bàbá Ìjẹ̀ṣà ń dóra wọn, just because òun àti Bàbá Ìjẹ̀ṣà ń dóra wọn. Bàbá Ìjẹ̀ṣà wá ṣẹ̀ ń sìn, ó wá ní ó ti lọ 7 years ago, ó ti lọ. Mo wá pè é gbàtí yẹ pé máa tójú bọlé náà ni máa tójú bọlé kiri. Ẹ̀yin ọkùnrin, ẹ ní mọ ibi tó jẹ́ kẹ́ jókòó sí. Ọmọ máa pè é, máa ìjẹkújẹ òbò tẹ́ fẹ́ dó, ẹ máa tójú bọlé kiri. Bàbá Ìjẹ̀ṣà, ṣó jẹ́ kó pè ń jọ yẹn kó lọ? Ṣé kí n lè sọ kíní kan fún yín lẹ́yìn kó má ya gbogbo ẹ̀yin tẹ́ ń já ẹ lẹ́nu? Ṣe fẹ́ gbọ́? 99% of ọkùnrin tó wà ń ta, pedophile ni wọ́n. Pedophile ni gbogbo wọn. Ọkọ yín, ẹ̀yin tẹ́ lọ ń jà ìgan, boyfriend yín tó lọ ń jà, ọkọ yín tó lọ ń jà, boyfriend yín, ẹ̀yin tẹ́ lọ ń jà yẹn, boyfriend yín, ọkọ tó fẹ́ yín sílé gan, pedophile ni. Gbogbo wọn ló ti fọwọ́ kọ, ló ti kọwọ́ bọ ọmọ ọ̀dọ́ ń dì. Gbogbo wọn ló ti kọwọ́ bọ ọmọ ẹ̀gbọ́n lára. Gbogbo wọn ló ti gbọ́ ọmọ sẹ́sẹ̀, lọ ti fọwọ́ kàn lọ́yàn. Pedophile ni gbogbo ọkọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, 99% of Nigerian men are pedophiles. Ó gba ẹnu mi. Your politicians, àwọn politicians yín, they are pedophiles. So what are you talking about? Òótọ́, gbogbo yín ló lè ẹ tilẹ̀ bá mọ́ ní bàrà wò. Àní gbogbo yín, ayá gbogbo ẹ̀yin tẹ́ ń jà lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ dákẹ́ gan, gbogbo àwọn ọkọ lé yín, pedophile ni wọ́n. Ṣe bá àwọn ọmọ ọ̀dọ̀ aṣáájú, bọ́ ṣe ń bá àwọn ọmọ ọ̀dọ̀ sùn, bọ́ ṣe ń molest àwọn ọmọ ọ̀dọ̀, bọ́ ṣe ń ṣe gbogbo ẹ̀, kí ló dé? Mi sọ pé nǹkan tí Ìjẹ̀ṣà ṣe ò dáa o, because bẹ́ẹ̀ ṣe máa kọ̀kọ́ kọ́kọ́ bí ìgbà ìgbọ́ Yorùbá tí mò ń sọ nìyẹn. Mi support Ìjẹ̀ṣà o, mi support Ìjẹ̀ṣà. What they did to Ìjẹ̀ṣà was a set up, set up ni, just because Princess fẹ́ gba ẹ̀san lára Ìjẹ̀ṣà ni. Princess mọ̀ pé Ìjẹ̀ṣà ó ti bá ọmọ yẹn sùn láti 7 years ago. Tí Princess bá sọ pé òun ò mọ̀ pé ó ti bá ọmọ yẹn sùn, kó bọ́ síta. Ẹ wo bẹ́ẹ̀ nu ẹ ṣe mú pẹpẹpẹpẹpẹ lánàá. Òun ló mọ gbogbo story èèyàn. Yomi Fábíyì jókòó sẹ́gbẹ́ òun. Yomi Fábíyì tọrọ ₦500. Ẹni tó yìí sunkún fún wa ní 2 days ago nìyẹn o. Ẹni tó sunkún fún wa ní 2 days ago nìyẹn o. Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Àbí kò yẹ yín nǹkan tẹ̀? Àbí tó bá gbé gbogbo energy tẹ lọ fi jà yẹn, àbẹ́rẹ́ bọ́ ṣe lọ sí Pàǹtí, kéyìn wá lọ sí Pàǹtí yẹn, kẹ́ sọ pé PDP, APC ànígbà fún yín o, gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa máa jà ní ẹ̀ ní lọ. Wàláì, Nàìjíríà ti dájú báyìí lọ, Nàìjíríà ti dájú báyìí lọ. Ìjẹ̀ṣà ń bá Princess sùn, ẹ gbàgbé ẹ̀. Kò sẹ́ tó lè bá mi sọ pé Ìjẹ̀ṣà ò dó Princess. Ẹ wo countenance wọn, ẹ wo gbàtọ́ mú Ìjẹ̀ṣà tí Ìjẹ̀ṣà ń bẹ̀bẹ̀. Ẹ lọ wo countenance Ìjẹ̀ṣà. Ẹ mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wà ń lọ ìfẹ́ mi, ṣé mi ló ṣe báyìí fún? Ẹ lọ wo countenance fídíò yẹn. Ẹ̀yin kàn máa ń wo nǹkan ni, ẹ kì í fi gbogbo ara wò ó. Mo ti sọ fún yín, èmi ò kí ẹ lọ go and ask Google, because ẹ ti bẹ̀rẹ̀. How are you sure they are sleeping with each other? Go and ask Google. Gbogbo wa la entitled opinion wa, please. Àbí kò yẹ yín? Ẹ lọ wo countenance fídíò yẹn, ẹ lọ wo countenance fídíò yẹn ipe ọmọ ẹlẹ́mi, ṣé mi ló wá ń ṣe báyìí fún ni?
Ẹ lọ wojú wọn náà, ẹ lọ wojú wọn. And number two, ẹ máa gbọ́ o, ẹni tó sọ fún ẹ pé wọ́n ti dó ọmọ ẹ ní 7 years ago, ẹni ẹ tí wàá padà wọnúlé, ẹ rí pé wọn ọ̀nà Ìjẹ̀ṣà ni wọ́n náà pọlọ́pàá wọn náà. Èmi òkú ẹni yẹn lọ́lọ́pàá bá bá nu lé mi, òkú ẹni kò ní dá fún ẹ. Ẹ wo wèrè yìí, ó sọ pé what Baba Ìjẹ̀ṣà did just like dẹ́dẹ́. Exactly, nǹkan tí Baba Ìjẹ̀ṣà ṣe, the same thing náà ni Jẹ́dẹ́ Kirikiri ṣe. Reputation ló yàtọ̀. Jẹ́dẹ́ Kirikiri jalè, Baba Ìjẹ̀ṣà rape, ìkan náà ni wọ́n, kò sí yàtọ̀ náà wọ́n méjèèjì. Baba Ìjẹ̀ṣà gan-an ó close mọ́ Jẹ́dẹ́ Kirikiri, so kí lẹ expect? Ẹ ṣáà máa fẹ́ yẹ kí n dá ọkọ̀ Genesis lórí chat mi. Ẹ ti wá síbẹ̀, ẹ ti wá ń kọ́, ẹ má jẹ́ ká dá ọkọ̀ Genesis. Ọ̀rọ̀ Baba Ìjẹ̀ṣà là ń sọ. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Because ẹ lọ wo countenance fídíò yẹn, ẹ lọ wo fídíò yẹn. Ẹlẹ́mí ha, kí ni mo ṣe? Ó ṣe yìí tán fún mi. Èmi máa ẹ lọ wo fídíò yẹn, ó ṣe yìí tán fún mi. Ẹlẹ́mí, ẹ lọ wo fídíò yẹn. Òun àti ó ní relationship, ó dẹ̀ mọ̀. Ẹ jẹ́ kí n sọ story yẹn fún yín dáadáa sí kẹ́tù gbọ́. Àníṣe woman yẹn, ọmọ tó bí síta, stepfather ọmọ yẹn ń bá sùn. Ó Manchester, wọ́n tún mọ́ ọmọ yẹn wá ní Manchester, ó tún ń bọ́ ọmọ yẹn sùn. Ọmọ yẹn lọ sọ fáwọn ọ̀rẹ́ ìyá ẹ̀ ní kó má sọ ní school. Ọmọ yẹn ti pé tí ń sìn, mo máa gbọ́ wọn yìí máa sọ ọjọ́ kan, ẹnu mi kọ́ ló ti máa gbọ́, ṣùgbọ́n ọmọ yẹn máa sọ, wọ́n dẹ̀ máa mú bọ̀bọ̀ yẹn. Ìtọ́jú mi sọ pé gbogbo àwọn ọkọ yín pátá pedophile ni wọ́n, gbogbo àwọn boyfriend yín pedophile ni wọ́n. Ìkan òsọ̀ṣẹ́ ẹ̀kan ìka ní gbogbo ẹ̀yin ọkùnrin pedophile pedo ẹ̀ kí n kọ́wọ́ bọmọ ọ̀dọ́ ǹdì ni. No, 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 ọmọ Gianni, no, you are not, you just joining in. Go and rewatch my video. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí ló dé? Kí ló dé? Tìyábọ̀ ti pọ̀ jù. Gbogbo wa ti mọ̀ pé nǹkan tí bàbá yìí ṣe ò dáa. Let's leave it, let's leave it. Ká máa jẹ popcorn lórí bí judge máa ṣe lọ. Ìgbà yẹn lè máa wá protest. Ẹ ti sáré lọ, wọn gbọ́dọ̀ filẹ̀. It is it according to them, nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà, they said it was a bailable offence. Èmi ò mọ gbogbo lọ́wọ́ ní Nàìjíríà, ká ní ti UK sí mo mọ díẹ̀díẹ̀, torí tá a bá fẹ́ gba red passport wa, a gbọ́dọ̀ mọ story Nàìjíríà. Àbí kan tí mo sọ yìí, mi ìsọpọ̀ ń parọ́. Ọmọ Gíọ́nì, mi ìsọpọ̀ ń parọ́. Mo sọ pé Bàbá Ìjẹ̀ṣà rape ẹ̀ lóòótọ́, but wọ́n ti mọ̀ ẹ́ pé ó rape. Oh, Princess mọ̀ ẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà rape ọmọ yẹn 7 years ago. Ó mọ̀ máa sọ síta ni. I am telling you this. Anybody can attack me. I am open to an attack. I am open to critics. Èmi ò ṣe tó máa sọ̀rọ̀ tí ò ní lè gba attack sára. I don't care. Ṣé nǹkan tí mo sọ yẹn? Mi sọ pé kò rape. Ọmọ Gíọ́nì, go and watch my video again. Mi sọ pé kò rape. Mo ti gbé Bàbá Ìjẹ̀ṣà ṣépè mi báyìí. Mo ti ní okó ẹ̀ yẹn kò ní fi ṣe nǹkan rẹ̀, because èmi kò ń ṣe fan Bàbá Ìjẹ̀ṣà, but ẹ jẹ́ ká sòótọ́ síbi tó tọ́ wà. Gbogbo yín dẹ̀ sọ ẹ̀dẹ̀ kọjú síbi kan náà. Princess ti sìrègùn lé Bàbá Ìjẹ̀ṣà lórí, ẹ̀ ti gbàgbé ni. Ó lóun lọ sí school, òun lọ sí Unilag, ó lóun ní benefactor ẹ̀, tó bá ti nídìí owó, ọ̀dọ̀ òun ló máa ń bọ̀. Relationship wo lọ́jọ́ nípọ̀? Wọ́n ń dóra wọn ní now. Exactly. Ìwọ tó dẹ̀ mẹ́pọ́ bọ́mọ sùn, ó tún ní kó wá wọlé, ẹ wá tilẹ̀kùn mọ́mọ́. Mi sọ pé kò bọ́mọ sùn, please. Mo ti gbé Bàbá Ìjẹ̀ṣà ṣépè. If you say you are disappointed in me, I will block you, because olórí burúkú ni yín. Why tẹ ṣe máa ń ṣe báyìí? Ṣé kí n má sọ̀rọ̀ ni? Opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìtọ́kọ̀ sọ pé rape sí mi sọ pé mo sọ, mi sọ pé èmi kan ti gbé Bàbá Ìjẹ̀ṣà ṣépè ipe okó ẹ̀yẹ kò tún fi ṣe nǹkan rẹ mọ́. Àbí kò yẹ yín? Wọ́n lè sọ pé wọ́n béèrè lọ́wọ́ ọmọ, ọmọ sọ pé kò bóun, kò rape òun. Àbí kan tí mo sọ yẹ yín? No, don't say that. I'm a woman. That doesn't mean that she support a woman. I'm supporting that woman on that rape. But ẹ bá sọ pé Bàbá Ìjẹ̀ṣà kọ́ dédé lọ rape. Bàbá Ìjẹ̀ṣà àti Princess ti ń dóra wọn. Princess dẹ̀ mọ̀ pé wọ́n Bàbá Ìjẹ̀ṣà dúró ọmọ yẹn 7 years ago. Ó kàn fi ṣe òkú òru ni. Wọ́n fi ṣe òkú òru ni. Okay, gbogbo ẹ̀yin tẹ́ ń disappoint, I will be blocking all of you now. Ó kúkú better kẹ́ máa lọ. Ìwọ tó lójú tó sọ pé ó wà disappointed lọ́wọ́ mi. Nǹkan tí mo ń sọ nìyẹn, àǹtí ọmọge ọ́nì. Mi sọ pé nǹkan tó ṣe dáa, ó jẹ́ kó sòkò pa ni.
Torí lórí burúkú ni wọ́n sọ pé ṣe ló finger, ló fọwọ́ ọmọ sẹ́nu, ló ń pọnlá. Ìtumọ̀ yẹn, gbogbo porno film tó wò, ara ọmọ ọlọ́mọ ló ti lọ́ ń ṣe. Ìtumọ̀ yẹn ló ń pọ́nwọ́ lá, ó ń pẹ́sẹ̀ lá. Rubbish nìyẹn, mi support ẹ̀, but tí pé òun àti Princess ń dóra wọn, nǹkan tí mò ń sọ nìyẹn, wọ́n ń dóra wọn. Princess dẹ̀ mọ́ pé bọ́mọ yẹn sùn 7 years ago. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa pé òun ò mọ̀. Princess mọ̀, wọ́n fi ṣe òkú òru ni. Princess mọ̀, ṣó ti yé yín? Ọlámi Bernard, I will block you, block. Àbí kò yé yín? Òun náà ni mo sọ, ó ṣe, ó bá wọn yẹn sùn ní 7 years ago, kò yé yín? But Princess mọ̀, Princess mọ̀ ipò bọ́mọ yẹn sùn, but torí pé Princess àti Bàbá Ìjẹ̀ṣà ń dóra wọn, wọ́n ṣe lókù òru. Bí wàá mọ bíríìjì tó gbà ní ìwọ̀kọ̀ Johnson, ó wá bí ní pé òun fẹ́ fìyà jẹ ẹ gẹ́ẹ̀tẹ̀ ni. Kí ló dé tó wọ́n bàbá Ìjẹ̀ṣà lọ sí Unilag? Princess sọ pé òun lòun wọn lọ sí Unilag. Kí ló dé tó wọn lọ sí Unilag? Àwọn tẹjọ́ ń ṣe ní òun sílẹ̀. Ó ní Princess sọ pé òun lọ sí Unilag. Àbí kan tí mo sọ yẹn yín? Mi sọ pé ń parọ́ pé kò bọ́mọ yẹn sùn. Ó bá sùn, ó bá sùn, but Princess mọ̀ ẹ́ pé ó bá sùn, because scenario kan ni mo sọ fún yín yẹn bíbà. Ọmọ tí woman yẹn ti bí, stepfather ń bá sùn, woman yẹn dẹ̀ mọ̀. Ìgbà tí woman yẹn fẹ́ sọ, bàbá yẹn ní pamí sílé, má pamí síta. Àìmọye obìnrin, ẹ̀yin obìnrin tẹ̀ ń jàjà olórí burúkú kiri gan, many of you mọ̀ ìpọ́kọ yín molest ọmọ yín tẹ̀bí súnlé gan. Many of you mọ̀ ìpọ́kọ yín ó molest àwọn ọmọ yẹn. Àbíkọ́ tí mo sọ yẹn yín? Having said that, eléyìí ni màá wá sọ fún gbogbo yín lẹ́nìí. Ẹ̀yin òbí, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, Princess, ẹ sọ pé kó ọmọ mẹ́fà fún yín. Kí ni tẹ̀sí máa jẹ́ kọ́kùnrin máa wọlé yín, kó máa wọlé, kó máa bọ̀? Ẹ́ ọkọ ọmọ mẹ́fà fún yín. Tẹ́ ẹ bá lè look after ọmọ mẹ́fà, ẹgbẹ́ ọkọ̀ kẹgbà méjì kẹ́ look after wọn. Wọ́n kó ọmọ mẹ́fà fún yín. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ wá fún wọn lè yamayama, ẹ ń jẹ́ kọ́kùnrin máa kọ́ bọ̀ wọ́n dì í. Àbí kan tí mo sọ yẹn yín? Ẹ̀yin obìnrin, please, ẹ wà vigilant. Ṣé kí n dẹ̀ sọ kíní kan fún yín lénìí? Àwọn tó máa ń rape, tó máa ń ṣe gbogbo kíní, àwọn tó súnmọ́yàn jù láyé yìí ni. Àbí kan tí mo sọ yẹn yín? Àwọn tó súnmọ́yàn jù ni. Ẹ̀ń tẹ́ mọ́ as confidant, ẹ̀ń tó súnmọ́ yín jù láyé yìí, best friend yín lọ́kùnrin, best friend yín lóbìnrin, àwọn ló máa ṣe ìṣekúṣe pẹ̀lú àwọn ọmọ yín. Ará ọ̀tá ò ní wá kó wá kọ̀ máa bẹ̀rẹ̀ sí ní molest ọmọ yín, kò possible. Àwọn tẹ́ fọkàn tán, àwọn bí ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n ìyá, kíní kan, àwọn ní. Ẹ̀wọ́n tó ní obìnrin lákàtà, ẹ̀yin lè máa gbé. This goes to all single parents as well. Àwọn èèyàn máa sọ pé ẹ kò ì má rí tèmi yé mi, ọkùnrin lọmọ mi lóòótọ́, but máa wò pé kìtì bá gbélé ìlérí tí mo gbélé lọ́la, ọmọ máa mọ daddy oríṣiríṣi nǹkan tó bá lé ilẹ̀ fọmọ ẹ̀, òun ló máa kà. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Nǹkan tó bá lé ilẹ̀ fọmọ yín lẹ máa kà. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin Bàbá Ìjẹ̀ṣà àti Princess, relationship go sour ni, relationship went wrong ni. Ó rí ìpọmọ yẹn lóòótọ́, but wọn máa sọ̀rọ̀ síta ká everything yìí ń go rosy. Àṣírí tó fẹ́ tú náà ni tọ́lọ̀ ò fẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà mú okó ẹ̀ kékeré yẹn kó tún lọ mú kó lọ fi dú ẹlòmíì. Ìwọ tó dẹ́ stand pẹ̀lú Ìyábọ̀ Òjó yẹn, máa block ẹ, because that is not what I'm talking here. I need idiot ní gbogbo yín. Ṣé nǹkan tá à ń sọ bíbá yín nìyẹn ni? Àbíkọ tí mo sọ yẹn yín? Gbogbo àwọn ọkùnrin, àwọn ọkọ yín tẹjọ́ ń gbénu lé, pedophile ni wọ́n. Wọ́n máa kọ́wọ́ bọ. Ẹ ti gbàgbé ní Nàìjíríà, gbogbo ọmọ ọ̀dọ̀ lọ́ti molest yamayama. Gbogbo ọmọ ọ̀dọ̀, ìyàwó ní lè sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ wá kó jáde nínú ilé ni. Àbíkọ tí mo sọ yẹn yín? Bàbá Ìjẹ̀ṣà, tó bá tún táyé ẹ wá, okó ẹ̀yẹn tó bá róbò ní wòwò gan kò ní le, ìtorí kà ní ẹ. Tó bá tiẹ̀ wá ṣe tí Princess jẹ́ kó ṣe gbé sórí pé kò sáṣe gbé, àṣepamọ́ ló wà. Òbí tó bá ti wá dúró díẹ̀ ń sìn. Mo wo fídíò ẹ lánàá, wọ́n bó ṣe rí. Look at how fresh, look good looking you are. Wọ́n sọ pé kòbó ni ẹ. Bukky Black ti sọ lọ́sàn-án ẹ̀, ó lò kí súnmọ́ obìnrin. Ẹ̀yin òkóbó náà lẹ máa ń ṣe pedophile kiri. Ẹ̀yin òkóbó lẹ máa ń pedophile kiri. Ẹ̀yin òkóbó lẹ máa lọ ń kọwọ́ bọ mọ́ǹdì, because ojú máa ń tì í láti lọ bóbìnrin sọ̀rọ̀. So ọmọ kókò kọ́ àdúgbò, ẹ máa fọwọ́ wò wọ́n dì ní. Ẹ́ Princess bò ẹ́ láṣìírí ńgbà tó ká ẹ pé o defy lọ́mọ yẹn, kò sọ̀rọ̀ síta. Àṣírí wá tú sí i, àṣírí wá tú. Mi mọ̀ nǹkan tó ṣe fún ẹ. Relationship go sọ, ó wá believe pé o fẹ́ tú láṣìírí. Àṣírí yín máa tú tẹ́lẹ̀ náà ni. Princess, you are gonna, ìwọ gan máa jẹ gba. Àṣírí gbogbo yín máa tú. Gbogbo èyí tẹ́ ń wò mí lẹ́ni, àdúrà tí wọ́n máa rà mí gbà ní pé gbogbo àṣírí tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́n bá wa tú síta, gbogbo àṣírí, because èmi mọ̀ pé kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá máa yẹn, Bàbá Ìjẹ̀ṣà, olójú dúdú bí ojú ìgbẹ́, ó change gbọ́. Bàbá Ìjẹ̀ṣà ṣe kinní yẹn, but nǹkan kan ṣẹlẹ̀ ni. Bàbá Ìjẹ̀ṣà sọ pé ọ̀ǹtí tóun bá rí lọ́ọ̀yà kóhun tó sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀gbọ́n kan tí Yomi Fabiyi sọ lánàá ni. Yomi Fabiyi sọ pé màá tóun lọ́dọ̀ Bàbá Ìjẹ̀ṣà, òun ní ṣé ẹ̀yìn àti Princess máa ń sọ̀rọ̀ ni? Ó láwọn close gan, àwọn máa ń sọ̀rọ̀. Yomi Fabiyi yóò fẹ́ sọ̀rọ̀ yẹn tán ni. Ó ní ó sọ fún òun pé àwọn ní relationship. Ó ní but òun kọ́ lòun máa wá sọ. Bàbá Ìjẹ̀ṣà has a lot to say. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, táwọn Ìyábọ̀ ń ṣe yẹn, wọ́n fẹ́ fi kó Bàbá Ìjẹ̀ṣà láyà jẹ ni. Bàbá Ìjẹ̀ṣà ṣe iṣẹ́ yẹn tó dẹ̀ máa kú sẹ́wọ̀n. Èmi àní kó má kú sẹ́wọ̀n kọ́, because àwọn ẹlẹ́wọ̀n yẹn, wọ́n máa ń jẹ́ kó lọlé kó gé oko Bàbá Ìjẹ̀ṣà, kó má wo bòdò bọ́ kò kún dóbò náà tẹ́lẹ̀, oko ẹ̀ kíkíní báyìí ni, àbí kò yẹ yín? But Princess, ó mọ̀ pé wọ́n bọ́ ọmọ yẹn sùn 7 years ago. Irọ́ ló ń pa. Come for me o. Èmi ò gbé sẹ́wọ̀n yàrá yà gbogbo yín o. Ẹ bẹ̀ kọ́ èébú òǹdó èmi bẹ́ẹ̀ bú mi bú mi, bẹ́ẹ̀ ṣépè ṣépè, èébú òǹdó èmi. But ipe kí wá sọ ilé màá sọ gbogbo ẹ̀yin olóṣó tẹ lọ́jà ní prison ẹ, ojú òtì yín. Ẹ wo bẹ ṣe rí lánàá, ẹ look so dirty. Arabia mọ́ńtà wá, arabia Ìyábọ̀, arabia mọ́ńtà ẹ wo, look at you. Wọ́n ló celebrate ọmọ yẹn níjọ́ ní last week. Gbogbo ọyàn ọmọ yẹn ìta ló wà, gbogbo ìdí ẹ̀ ìta ló wà. Ẹ, what are you trying to what? I don't want to be comparing. Àwọn ọmọ tẹjọ́ ń ṣeré wà nínú tíátà náà, kò dìgbà. Èmi náà ti ṣírálẹ̀, mo ti ṣírálẹ̀, ṣùgbọ́n èmi ti bímọ ògbà tí mo fi ń ṣírálẹ̀. Mo ti bímọ, mo ti bímọ, because wọ́n máa sọ pé Bukky náà ṣírálẹ̀, àbí kò yẹ? But ọmọ 21, gbogbo nǹkan tó jẹ́ kọ́kọ́ ẹ like, kọ́kọ́ ẹ protect, ẹ ti ṣí gbogbo ẹ̀ sílẹ̀. Kíkiri kan bá jẹ kíkiri kan, ṣé ẹnu ẹ̀yin olóṣó, ẹ̀yin ex olóṣó, ẹ wo gbogbo yín tó díke tó kẹ́ bá kí wá. Example wo lẹ́yìn lè táwọn èèyàn bá tiẹ̀ ń sọ̀rọ̀? Àwọn bíi Fúnkẹ́ Akíndélé ni mo ẹ̀sẹ̀ tí kò máa sọ̀rọ̀, kò ń ṣe gbogbo ẹ̀yin olóòórùn tó jẹ́ pa ṣáà mọ story yín ni. Wọ́n wá lọ jàmàlà. Ẹ wo bẹ́ ṣe rí, ojú òtì yín ni. Ẹ wo bẹ́ ṣe rí, ẹ wo bẹ́ ṣe rí. Gbogbo àwọn boyfriend yín, àwọn tó ń do yín, àwọn politician tó ń do yín, àwọn ọkọ yín, pedophile ni wọ́n. Wọ́n ń do ọmọ yín lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ mọ̀. Wọ́n ń do ọmọ yín lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ mọ̀. Ẹ lọ bójú táwọn ọmọ yín, ẹ lọ bójú táwọn ọmọ yín. Ẹ à nígbà dé tó ta ló sọ fún ẹ kọ́kọ́ tó gbé sílé kò máa kọ́wọ́ bọ ọmọ ọ̀dọ́ ń dì í? Nígbà máa pa ni ìwọ like kó máa jump, kó máa jump sí nǹkan tó bá ti ń ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́ ọmọ odidi ọmọ ló gbé lọ sí EndSARS. Ìwọ lè sọ pé ó máa pa Bàbá Ìjẹ̀ṣà, ó ti gbàgbé pé wọ́n lọ support Genesis tó celebrate ẹ̀. Genesis scammer tó scam èèyàn. Kí ni ìyàtọ̀ Bàbá Ìjẹ̀ṣà sí Genesis? Ẹ Adétóun, ṣebí wọ́n celebrate Genesis. Kí ni ìyàtọ̀ Bàbá Ìjẹ̀ṣà sí Genesis? Genesis scammer, Bàbá Ìjẹ̀ṣà rapist. Ìkan náà ni wọ́n. Àdẹ̀gbọ́n story Genesis tó yẹ pé rapist ni. Ìtọ́rọ ọmọ Yétúndé yóò tí ì bọ́ta wá sọ̀rọ̀ ni. Sister Mogioni, please don't ask me question. Go and watch that video. Go and watch it. Go and watch it, please. Don't ask me. Ah, ẹ lọ́wọ́ nǹkan tó sọ náà, ó lóun gan lọ sí school. Benefactor ẹ̀ lòun. Thank you, Uncle Ewetade. It is a freedom of speech. We say no to child abuse. But ṣé kí shock yín? President gan, Buhari gan, ó máa fọwọ́ ru ọmọ ń dì í. Olórí burúkú ni gbogbo àwọn ọkùnrin Èkó yẹn, ó ti mọ́ wọn lára, ó jẹ́ kó castrate gbogbo wọn ni. Gbogbo àwọn ọkọ yín gan pedophile ni wọ́n. Ó lè ní gbogbo yín. So please, Bíbélì ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Àbí kò yẹ yín? Ọlọ́mọ yẹ ká gbèjà tó jẹ́ pé àmọ́ wá kábàámọ̀ ìpa ṣe gbèjà. Because Princess ò sótọ́ nǹkan tó wà ń bẹ̀ fáwọn tó ń gbèjà ẹ̀. Kò sótọ́ fún wọn. Àṣírí dẹ̀ máa tú. Tí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ máa fara wọn jọ́ kan. Èmi mọ̀ pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Because tẹ bá notice láti bí ìjẹta tó ti ń ṣẹlẹ̀, mo dákẹ́ ni. Mo ń fi ẹ̀mí bá lọ, mo ń fi òye bá lọ.
Ẹ̀yin ogun ọ̀run, kí ló ṣẹlẹ̀? Ẹ fi wọ̀n mí, ẹ fi wọ̀n mí, ẹ ṣàlàyé fún mi, ẹ fòye yé mi. Kò yé mi, kò yé mi. Wọ́n dẹ̀ fi yé mi, wọ́n fi wọ̀n mí. Ẹ dẹ̀ lọ kọ date èyí sílẹ̀. Àṣírí ìkọ̀kọ̀ máa tú sí gbangba lórúkọ Jésù, lórúkọ Jésù, àṣírí máa tú. Ẹ wo Princess lánàá, ó mọ gbogbo story Bàbá Ìjẹ̀ṣà. Mo mọ ìyàwó ẹ̀, mo mọ ìyàwó ẹ̀, máa dárúkọ ìyàwó ẹ̀, máa dárúkọ ọmọ ẹ̀, mo mọ ìyá ẹ̀. Èmi sí Ìjẹ̀ṣà, tẹ́ bá ti róbìnrin tó ti ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ti dóra wọn, dóra wọn, dóra wọn. Odò Ògùn ló láàrin wọn kọjá. Àbẹ́ẹ̀gbọ́n tó sọ lánàá, ó ní ẹ Yomi Fabiyi sọ pé òun àti Bàbá Ìjẹ̀ṣà ń fẹ́ra láyé. Èmi sí Bàbá Ìjẹ̀ṣà, èmi sí Bàbá Ìjẹ̀ṣà, kí mo mọ̀ ìyá ẹ̀, mo mọ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ lọ̀dẹ̀, àwọn olórí burúkú, ọmọ àlè. Ó mọ gbogbo story ẹ̀, òun mọ ìyàwó ẹ̀, mo kàn fẹ́ dárúkọ ìyàwó ẹ̀ ni. Kí ló dé, Princess? Ó mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ti bọ́ ọmọ yẹn sùn láti 7 years ago, ó kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ọlọ́run dẹ̀ máa mú ẹ, Ọlọ́run máa mú ẹ, because ọmọ ọlọ́mọ ni, minor ni. Ó mọ̀ ń gbà yẹn náà pé minor ni, ṣùgbọ́n torí relationship wa àti Bàbá Ìjẹ̀ṣà, ó sọ̀rọ̀. Ẹ nǹkan tẹ́ bò náà báyìí, wo bọ́ọ̀mù ṣe báyìí tù síta. Àṣírí gbogbo pedophile ò ní bò lórúkọ Jésù. Ṣé wọ́n tó ní "Let's see your face" yẹn, tó bá tún kọ "Let's see your face", you are going into blocking. Bí ní máa jù ẹ́ sí ara yín náà nìyẹn. Tẹ́ bá ti gbé gò dúdú sójú, pedophile ní. Exactly, Uncle Wetade, we cannot all agree on the same thing. You have entitled to your opinion. I have entitled to my opinion. Mi sọ pé kò ṣẹlẹ̀, ẹ má ṣì mí gbọ́. Ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ṣẹlẹ̀ 7 years ago tí Princess ń parọ́, ẹ wo bó ṣe ń beat around the bush. Ẹ mo kàn notice pé something is not right. O notice pé something is not right. Why can't you take the child to the doctor? Why can't you do anything as a mother? As a mother. Okay, mo rí ọmọ mi ń sìn nínú ilé, mo rí pé nǹkan kò right. Mo gbàdúrà gbàdúrà. Bí ṣe ń gbàdúrà, máa ṣe máa pa àwọn èèyàn. Ẹ jọ, ṣọmọ yín 7 years rí báyìí, ṣọmọ yín 7 years rí báyìí, ó ṣe nǹkan kan. Ìwà àtọmọ, ìwà àtọmọ ẹ, ìwà àtọmọ ẹ, àbí kò yẹ yín? Ìwà àtàwọn ọmọ mi yín, ẹjọ́ ń gbàdúrà. Àdúrà sọnù láti 7 years ago. Àdúrà sọnù láti 7 years ago. Ẹ àwa ń gbàdúrà, àwa ń gbàdúrà láti 7 years ago. You as a mother, as a responsible mother, tó ń ké crocodile tears, Princess oníkè sọnù, ó wá ń sun crocodile tears. Ẹ wá fún mi, màá jáde tán fún yín ni. Ẹ̀kan ni máa ń fún yàn jẹ, lẹ́yìn ẹ̀kan mi ní dá yín lóbọ̀. Ìyábọ̀ yẹn wá ṣe mo níwèrè, mo níwèrè. Ẹ lọ jókòó jọ, kẹ lọ fi gbogbo strength yín. Ẹ jẹ́ ká lé àwọn bad governance kúrò ní Nàìjíríà. Strength yẹn, mo like strength gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká Sowore gan bàtà pé káwọn lọ́jà. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé Sowore. Nǹkan tí ò ṣojú yín tí president ò sọ fún yín. Ẹ àwọn rí pé something is alright láti 7 years ago. Ẹ wá dúró de another 7 years ago, 14 years. Ẹ Bàbá Ìjẹ̀ṣà máa bọ̀ ó ní skit tí mo fẹ́ kó ṣe máa bọ̀. Olè náà Bàbá Ìjẹ̀ṣà, ó máa tọrọ owó kiri ni. Òun àti ìyá ìdí ìbàjẹ́ sábọ̀dì, ọ̀rẹ́ náà ni wọ́n tẹ́lẹ̀. Ẹ sábọ̀dì tẹ̀ sọ pé ó ti dóhun rí gan bó ṣe sọ. Wọ́n pè ẹ́ yẹn tó rí látijọ́ ẹ̀. Ibẹ̀ lẹ́sìn wọn pé something is happening between them. Ẹni tó rí látijọ́ ẹ̀, ó wá pè ẹ́, ó dẹ̀ sáré lọ. Ẹ wá set ẹ up, fine, ẹ gbọ́dọ̀ set ẹ up because Princess ti jẹ́ kọ́mọ̀ ẹ pé ó ti do, ó lè pọ̀ ọmọ yẹn ni. Princess dẹ̀ mọ̀. Èmi sọ fún pé Manchester yìí àwọn couple yẹn wà. Bàbá yẹn ti ń dó ọmọ yẹn, ọmọ ìyàwó ẹ̀, ó ti ń dó láti Nàìjà kan tó wá láti kékeré. Ọmọ 10 àti 10 years old ló ti fọkọ́ wọ ọmọ yẹn ń di. Ó tún débi, ó tún bọ́ ọmọ yẹn sùn. Ọmọ yẹn sọ fún màmá ẹ̀, màmá ẹ̀ ní kó shut up. Màmá ẹ̀ dẹ̀ lọ accuse bàbá yẹn lóòótọ́. Bàbá yẹn ní kó pa òun sílé, kó má pa òun síta. Yes, so ó ń ṣẹlẹ̀ dáadáa. Àìmọye àwọn obìnrin olórí burúkú tó ń wò mí tó jẹ́ pé ọmọ máa bòṣì mọ́kùnrin lára. Ìkan tún ṣẹlẹ̀ ní Belgium. Ẹ jẹ́ kí n tún sọ fún yín, ìkan tún ṣẹlẹ̀ ní Belgium, bọ̀ kó ṣe Nàìjíríà ló ṣẹlẹ̀ sí, àwọn ìlú Congo yẹn ni. Bàbá yẹn wà ní ẹ̀wọ̀n sìn, 25 years imprisonment lọ fún ní Belgium. Áfíríkà náà ni bọ̀bọ́ yẹn. Ọmọ ẹ̀ gangan tiẹ̀ lélẹ̀. Wọ́n ṣáà notice pé tọmọ yẹn bá lọ school. Princess, this is for you. Ó sọ pé o notice pé nǹkan kan ń ṣe ọmọ yẹn, ṣùgbọ́n o ò kọ bí ara sí òun lọ sọ́dọ̀ doctor, o ò pariwo síta.
Èyí tó wà ní Belgium yẹn, bó ṣe dé school, wọn náà wọn teacher sọ pé nǹkan kan ṣe ọmọ yìí. Wọ́n mú ọmọ yẹn lọ sọ́dọ̀ doctor, wọ́n rí pé òbó ẹ ti fẹ̀. Ọmọ 7 years old, bàbá ẹ̀ ló ń bá sùn. Àṣé ìyá gan mọ̀ pé bàbá ń bọ́mọ sùn, ìyá ò lè sọ̀rọ̀, ìyá ò lè sọ̀rọ̀. Àbí kò yẹ? Ìyá ò lè sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn sì 25 years imprisonment lọ fún bọ̀bọ́ yẹn ní Belgium. African country ló ti wá bọ̀, kó ṣe Nàìjíríà. It is happening. Ẹ má sọ pé kò ṣẹlẹ̀. Princess mọ̀ ẹ́ pé wọ́n rape ọmọ yẹn, ó mọ̀, ọmọ yẹn sọ fún wọn mọ̀, but just because òun àti Bàbá Ìjẹ̀ṣà ń dóra wọn, kò fẹ́ kò ó bò láṣìírí. Let's call a spade a spade. Ìyábọ̀ Òjó yẹn wá bọ́ta, ìwọ ni wọ́n abiyamọ, abiyamọ. Àwọn ọmọ olóyìnbó gan mi ìròbọ̀ múra bí bọ́ọ̀mọ ẹ ṣe múra yẹn. Ìwọ gángan ló gbọ́ ọmọ ẹ síta, ó sọ pé bride price ọmọ ẹ ti pọ̀ o. Ọmọ tó fẹ́ ṣe bride price, tó fẹ́ marry, tí gbogbo wọn dẹ̀ máa marry, tó máa yàn, tó máa yanjú lórúkọ Jésù, tó máa ṣoríire. Ó wá kó gbogbo ọyàn, gbogbo ọyàn tó jẹ́ kó jẹ́ protection, tó jẹ́ kó jẹ́ gold fọ́kọ ẹ̀, ó wá kó síta. Ọyàn go pass pencil test, ó wá kó síta. Bride price ọmọ mi ti pọ̀. Ìwọ yẹn ló wá lọ ń jà. Arabi a máa ń ta mí o. You are all fake, fake as in fake. You just want to be known. Gbogbo dead glory yín, gbogbo Yorùbá fíìmù dead glory, gbogbo yín náà dead glory lẹ́ ń lò. Ògo tó ti ògo 5 gigabyte lẹ́ ń lò. Kò sógo kankan mọ́ lára. Ṣé tó wọ adé tó ń tẹ́ pé ọkọ ọlọ́kọ nìyẹn gbà, ó ti wọ bùbá fọ́kọ ẹ̀, òun ti wọ ṣòkòtò. Ṣé dé tó yẹn ni ó fẹ́ rọrọ̀ tó fẹ́ sọ? Àbí Ìyàbọ̀, àbí kí ló kè tó ń ta bàtà yẹn, Lárìtì olóòórùn ẹ, gbogbo wọn ń bọ́ta. Ẹ ṣáà máa ń fẹ́ jẹ́ kọ́mọ ẹ̀pẹ́ ilẹ̀ wà ń bẹ̀. Ẹ àwa ni àwa la jà fún wọn. Ẹ pọ́nra yín lékè, lọ jókòó síbi kan. Justice have to ask will be served. Ẹni tó bá ṣẹ̀, ó máa ṣẹ̀wọ̀n. Kọ́tẹ̀ tún castrate oko Bàbá Ìjẹ̀ṣà, mo support ẹ̀. Àbí kò yẹ yín? Bọ̀ tí pé kẹ́ wá bọ́ta yẹn, kẹ́ máa fi rọ́pò tọ́lẹ̀, mi ò like. Gbogbo ìjọ ti mọ̀ mí orí platform mi is only the truth I will say. You all should go and castigate me. I care less. I fear no evil. I see no evil. I fear no evil. Mi ìran yàrá ya gbogbo yín. Tó bá bọ́ta fún, màá bọ́ta fún, màá jáde tán fún gbogbo yín ni. Ẹ̀yin olóṣì, ẹ má lọ wá ṣẹ́ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní glory mọ́, gloryless people. Wọ́n wá lọ sí ọlọ́pàá àǹtí olórí ibu yín. Ìgbà tó mú daddy mi Genesis, ẹ lọ bá mi pa, ẹ lọ bá mi jà pàǹtí pé kó fi wọ́n lẹ̀ o. Àwọn olórí ibu wọ́n wá abẹ́ ìgbọ́ dé tóun dé tóun, ayé ò ní dáa. Olórí burúkú, ìwọ ló máa pààyàn tó bá filẹ̀. Kí ni tiẹ̀? Ṣo fẹ́ jó Bàbá Ìjẹ̀ṣà ni? Olófo, a máa pa ni. Ẹ tẹ́ mọ nǹkan tó yẹ kẹ́ sọ. Tẹ́ bá wà lórí social media, tẹ́ bá ti rí èrò tó ń wò yín yẹn, you believe pé ó máa kó sí yín lórí. It gets into your head. How can you say such in the public? Tó bá mú bàtà máa pa ni dé tó ìwọ try ẹ. Àwọn ẹrú kú máa pọ̀ ọkọ̀ bá ọmọ ilé ìwà àtọkọ ẹ ni. Ò ní jẹ́ tán. Olóṣì, aláìní tìjú. Òun nìkan ló má rí inú gbogbo wọn. Àwọn tó kù, single parent ni wọ́n bí tèmi báyìí. Ó wá ń ṣe bíi tout. Ṣọ́kọ̀ ẹ̀ ò kí ń rí ẹ bó ṣe máa ń ṣe bí olórí burúkú kiri títì ni. Ó wá ń ṣe bíi tout. Òyàwó ilé, ìyàwó ilé mélòó lórí ń bẹ̀ yẹn lánàá? Àwọn association of olóṣó, ọ́nítàṣẹ́wó bá lọ tó bá lọ, ọ́nítàṣẹ́wó bá lọ tó bá lọ lé ọkọ, recess ló lọ fún, ó lọ fún free, ó lọ recess ló máa padà wá. Àbẹ́ ẹ̀gbọ́sọkúsọ lẹ́nu dé tó ẹ̀gbọ́sọkúsọ, òun máa pa ni lọ́pàá. Ṣóun ló rape ẹni? Ẹ̀yin olóṣì, nǹkan tí gbogbo yín ṣe lábẹ́ ojú nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ, bó tẹ̀ jẹ́ pé lórí burúkú nìyẹn náà. Olóṣì, kò fúnyàn lọ́rọ̀ sọ, olójú dúdú bíi nàdàmú. Ó máa crack joke báyìí, comedy òdùn rí. Àti bí àtàǹpàkò náà mo ti mọ̀ pé orí burúkú ti bá Bàbá Ìjẹ̀ṣà. Ibi àtàǹpàkò ni mo ti mọ̀ pé orí burúkú ti bá. Ó máa dóbò, ó máa pedophile last náà ni. Olóṣì, olófo, ìṣekúṣe ló gbé ẹdẹ wọn sìn. Olóko dógidógi. Ìgbà tó mọ̀ ẹ́ pé kó yún ẹ, o ò lè wá wò kó kì í bọ̀. Ọmọ àlè kò fún wa lọ́wọ́ sọ. Adójútì ni ọmọ Bàbá Ìjẹ̀ṣà. Ó àtàrí ẹ̀bí agbárí ojúku. Olóṣì, ó wá ṣojú bí ìgbà tó bá lọ jẹ́ran jẹ́nu pọ́ọ̀tù tó bá ka mú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Etí òkè, because ó wò pé princess èmi ló ṣe báyìí fún ìyàwó mi, èmi ló ṣe báyìí fún princess èmi ni wojú mi. Ẹ̀rí pé mi ò yọ lójú ẹ̀ ni. Àná ń dóra wọn, wọ́n ń gbó kósóbò. Olóṣì ọmọ àlè, òkú ẹ wá yún ẹ títí olóko wọn ń kọnà olóko kékeré, ó wá rí ibi kókó yẹn bọ̀. Ọmọ ọlọ́mọ ẹ, princess ọ̀fọ̀ ẹ lọ́mọ tó wá, má jẹ́ sọ̀rọ̀. Ọmọ àlè, adójútì ni bàbá Ìjẹ̀ṣà, olórí ibú. Ó ti dójútì gbogbo àwọn ará Ìjẹ̀ṣà. Òkò ló jẹ́ kẹ́ sọ́pa ẹ̀yà ará Ìjẹ̀ṣà, ó jẹ́ kẹ́ dì sóònù ẹ̀ ni. Olóṣì, bí yóò kún pádà lọlé yẹn gan ni kò yé mi. Ṣé ó tọ́ tì rò ni? Ṣé bàbá Ìjẹ̀ṣà tọ́ tì rò ni? Ó tún tọ́ tì rò lọ fún princess kọ́ lè continue bí tọ́ parí sí. Olóṣì bàbá Ìjẹ̀ṣà, orúkọ ẹ náà, ọ ní orúkọ ló máa ń roni, orúkọ tí ò rò ẹ rárá. Ibi àtàǹpàkò, àtàǹpàkò lẹ́tí mọ̀ mẹ́ pé pedophile ni. Ibi àtàǹpàkò lẹ́tí mọ̀ mẹ́ pé pedophile ni. Ọmọ àlè, kò fún wa lọ́rọ̀ sọ, olórí ibú, adójútì ni ọmọ láwùjọ. Ẹ jẹ́ ìbèrè lọ́wọ́ mi pé ṣé Ìjẹ̀ṣà mo ti wá ni? Ṣé Ìjẹ̀ṣà mo ti wá ni tí mo fi sọ pé ó ń dójú tì mí láwùjọ? Ṣé Ìjẹ̀ṣà mo ti wá ni? Ọlọ́wọ́ bá mi console ọmọ yẹn. And princess, you shouldn't have come out. You are a stupid woman, I'm sorry to say. Princess, why tó ṣe sọ pé wọ́n ní kíní yẹn ṣẹlẹ̀ sí? Ìlú òyìnbó yìí, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n máa kọ́kọ́ protect identity ọmọ yẹn ni. O ti bọ́ tásì, o ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Kò sí bó ṣe lè ṣe, àwọn èèyàn máa mọ ọmọ yẹn, àwọn tó súnmọ́ ẹ máa mọ ọmọ yẹn, wọ́n máa mọ ọmọ yẹn. You are just a selfish woman. Ẹlẹ́kùn egbére, ẹlẹ́kùn sọnù, àwọn olóṣì. Ìgbà tó jẹ́ pé irú bàbá Ìjẹ̀ṣà náà ló ń dó ẹwà ìwà mẹ́ ẹwà ìṣà ló máa ṣe comedy fún. Ó tẹ̀lé ní kí ẹwà máa help situation ẹ̀ tó bó ẹ bá gbẹ bíi tèmi báyìí. Olóbò pa ẹni bí ọ̀rọ̀ Dọ̀kásì. Kí ni comedy English kí ló wá dọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà? Kí lẹ fi kò ná ẹ̀yin obìnrin dọ̀tí ṣá? Kí ló fi jọra wọn? Ẹ bá mi sọ, kí ló fi jọra wọn? Wọ́n fẹ́ wọn yọ ọ́n yọra wọn dóni. Ẹ̀gbọ́n tí Yomi Fábíyì sọ ni, ó lóun bí bàbá Ìjẹ̀ṣà gbé ṣẹ́ mọ́ra ni, ṣẹ́ máa ń sọ̀rọ̀ ni. Olóṣì, adójútì ni, ọmọ àlè. Bàbá Ìjẹ̀ṣà ókè kó sọ́mọ Ìjẹ̀ṣà. Wọ́n ní bàbá Ìjẹ̀ṣà sọ́mọ Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà, ṣé kò sọ́mọ Ìjẹ̀ṣà ni? Ọmọ ìlú wo ni? Ó ti kórí búkú báwọn aráàlú ẹ̀. Olóṣì, wo bó ṣe bà kárí ẹ̀ jẹ́ lórí nǹkan ìṣẹ́jú kan. Olóbò pẹ́ẹ́lí ni princess lolóbò pẹ́ẹ́lí. Kí ló orúkọ bàbá? Ìlú wo ló ti wá exactly? Ó jẹ́ kó protect identity ọmọ yẹn ni. Ìlú òyìnbó wọn ní sọ. Ó wá bọ́ta sọ pé ìwọ ló ṣẹlẹ̀ sí o, ó wá ń sunkún sọnù. Èmi ló ṣẹlẹ̀ sí o. Ẹ̀wẹ̀ tó sunkún lánàá, ìgbà tó lọ jàmàlà, ó wá mọ̀mọ́ ṣubú, ó mọ̀mọ́ ṣubú. Tó bá ṣubú, wà dìde. Àwọn Nàìjíríà lójú àánú o, torí ìgbà tẹ̀ ń dóra yín àsí ń bẹ̀ o. Àánú ọmọ yẹn ló ṣe mí. Tẹ́ ẹ̀ bá lè tọ́ ọmọ ẹ, má lọ máa gbọmọ lọ́wọ́ ìyá wọn. Show your face. Kò má jẹ́ ṣé pé gbàwẹ̀ láwa o, ìgbàlùwẹ̀ láwa mi nídìí láti ṣó o. Ẹ oko bàbá Ìjẹ̀ṣà rándanrandan yẹn, irú princess yẹn wá sọ lánàá, èmi sí bàbá Ìjẹ̀ṣà, mo lè fẹ́ bàbá Ìjẹ̀ṣà, ìyàwó ẹ̀mí ìfẹ́ dárúkọ ẹ̀mí. Ẹ̀wọ̀ bẹ́ẹ̀ náà ṣe mú bíi typewriter. Ẹ wò ẹni tó mọ̀nù lọ́wọ́ nìyẹn o, ẹni tó sunkún pé wọ́n bọ́mọ sùn nìyẹn o. Ẹ wò bẹ́ẹ̀ náà ṣe mú lánàá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ìyábọ̀ fighter, fighter, Ìyábọ̀ di fighter. Ó jẹ́ bàjẹ́ àgbé sórí ẹ̀ wá búkàrè. Ṣé kò kọ́wọ́ bọ̀wọ́ náà ń di ni ìgbà tẹ́ lọ ṣe eré ní ibi tẹ́ ti lọ kọ́kọ́ ṣeré? Ṣèbí Múkàrè ló mú ẹ wọ tíátà? Àbá àmọ́ bó ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin olóòórùn wọ̀ṣọ̀wọ̀ṣọ̀, ẹ̀yin olóòórùn abẹ́rẹ́ àwọn tó ń jà fún advocate ọmọ tó rape, Association of Olóṣó, abẹ́rẹ́ wọn. Àwọn èèyàn tiẹ̀ máa sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn mọ́dà gidi sọ̀rọ̀, àwọn ìyá rere. Ẹ̀yin ìyá bọ̀, ìyá bọ̀, ẹ̀yin olè. Nǹkan tó bá ti mú yín tẹ́tí campaign for politician, nǹkan náà nìyí. Ẹ wá ní ẹ lọ ń jà. Wo bó ṣe rí, they look so dirty nínú òun burúkú yẹn. Ẹ wo bó ṣe ń tutọ́ síra wọn lẹ́nu. Lárí tí yẹn ò tiẹ̀ jọ ẹni tó wẹ̀ yẹn ò tiẹ̀ ń wẹ̀ lólóhùn nìyẹn. Gbogbo pin ojú ẹ̀ báyìí, ó ń yọ pin lójú wàlàwàlà ni. Gbogbo face mask wọn ti tutọ́ sí òun para wọn ni.
London náà ń ṣe yamayama. Ìbàjẹ́sẹ̀ lóko wọn kọ̀nà ẹ̀jẹ̀ ń já ice block mo láì block mi bí ẹjẹ̀ máa lọ. Àǹtí Yomi JP. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn jàre. Ọmọ ọdún ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà. Olófò ni Bàbá Ìjẹ̀ṣà yẹn. Ẹ àwọn olóṣogbo standing tó ń dojúke ìyẹn náà sọ̀rọ̀ olófo. Ṣé wọ́n tó yẹ pé ní àwọn designer ẹ̀gbọ́n fẹ́ ní use mo fake ni wàá tún ra òní sanwó fáwọn tó abẹ́rẹ́ pé gbogbo sórí gbogbo yín la mọ̀ lórí Instagram ni. Ẹ̀yin lè wá ń bọ́ta lè fẹ́ wá máa sọ̀rọ̀ ẹ̀yin olóòórùn. Wáyé tó jẹ́ pé gbà tó jẹ́ ọmọ princess. Ẹ mọye ọmọ tí Instablog máa ń gbé jáde lójoojúmọ́ pọ́n molest. Ẹ ṣe jà fáwọn ọmọ yẹn. Ṣé tọwọ́ ti jọ́ ọmọ celebrity gbogbo yín wá ń sunkún ẹ wá ń fò kiri kákùlù fún yín ẹ̀yin olórí burúkú. All child matter, all children matter, irrespective of their background, irrespective of their surname, irrespective of their parents' identity. All children matters when it comes to molestation. All children matters when it comes to rape case. Ẹ̀yin olórí burúkú association of olóṣó ẹ lọ jà àbí ẹ lọ wo Instablog ojoojúmọ́ ní Instablog máa ń gbé pé bàbá rape ọmọ o, ọkọ rape àbúrò ìyàwó o, ọ rape ọmọ ọdún 9 o. Olórí burúkú yẹn ẹ̀já ń gbà yẹn tó ti jẹ́ princess ẹ̀ wá ń bọ́ta. All children matters, all child matters when it comes to rape. Kẹ́ fuck off. Ẹ̀yin olóṣì mi mẹ́ tó ń wò yìí àwọn yìí mọ́ Facebook buhari láwọn sí ẹ̀ta mọ́ ẹ kó sì lọ. Ẹ̀yin olóòórùn ẹ wá yìí pé princess ibi tó ti ń gbọ́ o kó lọ jẹ́wọ́, kó jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ kọ́ ló sọ pé ó ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ ní rònú ń lọ police station, ń lọ police station. Kí ni bàbá ẹ bá mi bìyàbọ̀ yẹn ó sọ pé wọ́n rape òun. Ẹ notice gbogbo àwọn eléré yẹn ni I'm a rape victim. Tó bá ti ń wá I'm a rape victim. Ẹ jọ ṣé bàbá Ìjẹ̀ṣà ló rape Ìyábọ̀ ni? Kí ló dé tó wá pọ̀ tó yìí? Tó bá bọ́ta máa pa ni. Lọ pa, lọ pa. Tó bá mú 2 minutes jẹ́ ibi tó ti pa yẹn kó pè mí lọ́mọ àlè. Lọ pa olórí burúkú. Dé tó ń nìyẹn o. Ìgbà tí wọ́n gbọ́kọ lọ́kọ kí ló fi yàtọ̀ sí bàbá Ìjẹ̀ṣà? Ìkan náà ní gbogbo wa, ó lè ní gbogbo yín sẹ́, ó lè ní ilé tó ti ń dùn fún wàrà tó yín, ó wọ́ bẹ̀ ó gbọ́kọ ẹ̀ pa. Ó wá wọ bù, ó wá wọ underskirt fọ́kọ, ìwọ wá wọ ṣòkòtò, ó wá ní sí bàbá tó bá fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ wá lọ pa ni, lọ pa, lọ pa, lọ pa. Ó ti show ṣé ibi tẹ̀ ṣé wò yín lánàá. You all don't even look real again to me. You look so fake. You are just looking for popularity. You are just looking for people to hail you. You are just looking for people to celebrate you. You are just looking for people to say, ah, àwọn ya come and forúkọ yín, ẹ tún fẹ́ máa trend. Ẹ fẹ́ trend nítorí àwọn ògo òṣì, ògo àwọn Yorùbá fíìmù olóòórùn, àwọn tó ń ṣe script. Oh, you are doing well gan. Kò máa ṣe Yorùbá fíìmù, ẹ wo bó ẹ ṣe lọ. Ẹ̀yin ògo lẹ́sẹ̀, ẹ̀yin olóṣì tẹ̀tí tójú boríṣiríṣi. Torí ẹ fẹ́ máa trend kọ́ lè máa wò yín padà. Ẹ wá fọwọ́ bàbá, ẹ wá lọ sí kínní. Ẹ ṣe agbára tẹ níyẹn sẹ. Ẹ bá mi fi lọ sásòrò kìkẹ́ lọ́jà fún wa ń bẹ̀. Ìyábọ̀ ṣó ló níwèrè ni. Àníwèrè ẹyẹ gbé lọ sásòrò kìkẹ́ lọ́jà fún wa ń bẹ̀. Olóòórùn. Àràbíàmọ́ ń ta mí, àràbíàmọ́ ń ta mí. Onírọ́. Àràbíàmọ́ ń ta ilé ọmọ ẹ wọ nǹkan tó wọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní tìjú. Ọmọ ẹ fine, she's a beautiful girl. She's a beautiful girl. Why are you allowing her to dress that way? Àwọn ọmọ ìlú òyìnbó tó bí sí ìlú òyìnbó gan, wọn gbọ́dọ̀ mú lábẹ́ rúùfù ya wọn. Àbótí gbàgbé ni tó sọ pé bride price ọmọ ẹ máa pọ̀ gan tí wọn náà bá gbé fọ́tò pẹ̀lú lycra tó máa pò dípọ̀ bí ògì tútù, bí kò wọ bra ni, bí kò wọ pàǹtì ni, ó wá gbé yẹn síta, ìwọ wá sọ pé àràbí amọ́ta mi àmì mọ́dà ò ní tìjú. Àdàbà Síónì ti sọ, ẹ lọ wọ Àdàbà Síónì kẹgbọ́n nǹkan tó sọ, ó ti sọ tán. Olóòórùn ni gbogbo yín. Àwọn association of olóṣó abẹ́ ẹ̀gbọ́n tó ń tó yẹn kọ́ máa gbẹ́jọ́ bọ̀ l'Ábùjá. Àbí nǹkan tí mo sọ yé yín?
Àbẹ́ ẹ̀gbọ́n tó tó yẹn kọ́ máa gbẹ́jọ́ bọ̀ l'Àbújá, òun á gbalé fún wọn bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n á fowó tiẹ̀ ṣe láyé nìyẹn. Àwọn olóṣì, ẹ fowó yín ta àwọn tó bí ń pa lọ́rẹ. Àwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn tán nídìí owó, ẹ fowó yín ta wọn lọ́rẹ. Kọ́ máa gbẹ́jọ́ bọ̀ l'Àbújá, wàá gbòtẹ́ẹ̀lì fún wọn. Àwọn association of olóṣó. Ẹ àbẹ́ ẹ̀gbọ́n Lagos gbajúmọ̀ tó bá fílẹ̀ wọn ta lé òun òun mẹ́pọ̀ òun èèyàn ló wọn náà yábọ̀. Mo kàn bẹ́ẹ̀ gbàdúrà lánàá bó ṣe ń sọ̀rọ̀ yẹn ni, tó bá fílẹ̀ máa ta lé mi lórí kíni? Ṣé òun ló máa kọ́kọ́ rape ni? Àná àwọn tó fẹ́ dájọ́, gbogbo ọlọ́pàá tó ń dájọ́ gan, gbogbo ọlọ́pàá máa lọ máa fọwọ́ kà àwọn ọmọ tó ń sàgbàdo, àwọn tó ń sàgbàdo, àwọn tó ń tẹ̀pà, àwọn tó ń ta dáńkùà. Àwọn ọlọ́pàá tó ń dájọ́ ìgan, wọ́n ń kọwọ́ bọ̀, wọ́n ń dì í. Ẹ̀rí tọ́lọ́pọ̀ lè dájọ́ dáadáa ni, pedophile ní gbogbo wọn. Àwọn ọmọ tó ń ta pure water, àwọn ọmọ tó ń ta dáńkùà, àwọn ọmọ tó ń dàgbà lù wọ́n, àwọn ọmọ tó ń ta pàrágà, tó máa ti mú wọn bí tí ò jẹ́ kó dúró sí, wọ́n máa bá wọn sùn ní àbí kọ́ kọwọ́ bọ̀ wọ́n ń dì í. Wọ́n wá ní tó bá fílẹ̀ wọ́n máa ta lé ẹni wáyé tó ṣe é ṣépè bẹ́ẹ̀ yẹn, ó mọ gbogbo ayé tó ń wọ ẹni, wọ́n á bẹ́ẹ̀ fà mí sí lórí ọ̀rọ̀ tí ò kọ́ ẹ́. Ẹ jẹ́ ká sewé agbẹjẹmọ́wọ́ o, please. Ẹ jẹ́ ká sewé agbẹjẹmọ́wọ́, because àwọn tó ń dó yín gan, pedophile ni wọ́n. Àwọn ọkọ lẹ́yìn tẹ́ bímọ fún, pedophile ni wọ́n. Trust no man. Ẹ má trust ọkùnrin kankan, bá fi ògùn gbárí fọkùnrin kankan. Gbogbo ọkùnrin tó bá wà lẹ́gbẹ̀ẹ́ máa wò báyìí pé olórí burúkú ẹ̀ bí ó tẹ̀sí lọ́kọ́ ọbọ̀ ọmọ ọ̀dọ́ ń dì. Olóṣì ni wọ́n. Gbogbo ọmọ ọdún Èkó ló ti molest. Ṣe fún àwọn kéékèèké ló máa mú lọ sọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́? Gbogbo ọmọ ọ̀dọ̀ Èkó ló ti molest. Gbogbo ọkọ lẹ́yìn pedophile ni. Kẹyà máa ṣọ́ wọn kiri ni. Kẹ pé àwọn ọmọ yín, kẹ pé ọmọ ọ̀dọ̀. Ṣé daddy kọ́ ẹ kọ́wọ́ bọ̀ ẹ́ dì í? Ẹ wá bọ́ta àní gbà o. Àbúrò èrè ni ẹ. Ìyá ọkọ ẹ ń dún ọmọ ọ̀dọ̀ bó ṣe lọ́njà yẹn. Ẹ̀yin olóṣì, ẹ kọ́kọ́ mọ́kọ yín síta ká dáná sun gbogbo wọn pọ̀. Pedophile ní gbogbo ọkọ yín. Ọkọ tó ń bá sùn, tó ń sùn sẹ́gbẹ̀ẹ́, tó ń jí, pedophile. Ṣe tún fẹ́ gbọ́? Gay ni. Kí lẹ rò bí single parent ṣe pọ̀ ń tà? Kí lẹ rò bí pé gbogbo àwa sexy mama 45, 46, 40 tá a ṣe lọ́kọ? Because ọmọdé ló ń attract àwọn olórí burúkú ọkùnrin ni. Ọmọdé ló ń attract wọn. Tí gbogbo wọn ò bá ṣe pedophile, wọn á ṣe gay. Wàá sọ pé mo gbádùn ọkọ ẹnu ilé, ọkọ òfò ẹ fèsì, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti ṣóúnjẹ fún, mo ti ṣe gbogbo ẹ̀ fún, sexy bí ṣe fine tó yìí, kọkùnrin kan máa wò mí, kò lè wú ẹ̀, because ìsídà kó jẹ́ pé pedophile ni àbí pé gay ni. Olórí burúkú làwọn ọkùnrin tó kú tá sí ṣe fẹ́ gbọ́. Àwọn politicians yín, àwọn olówó, many of àwọn tó wà nù tíátà tó jọkùnrin kan tó jẹ́ gay. Sister Ọmọgíọ́nì, mo tiẹ̀ ní àìsàn bí, mo ní àìsàn bí báyìí. Jẹ́ ká àwọn sọ pé ká má mú omi. Àwẹ̀ sọ pé ká má mú omi. Lẹ́yìn kẹ́ máa wọn ọmọ yín, kẹ́ máa gbàdúrà fún wọn, kójúkójú máa wò wọ́n, kọ́wọ́kọ́wọ́ má fọwọ́ kàn wọ́n, àbí kò yẹ yín? Because ṣẹ́rí ìkàdẹ̀ làwọn pípù yìí tó bá ti ṣe, wọ́n máa dẹ́rù bà àwọn ọmọ yẹn, àbí kò yẹ yín? Àdúrà kẹ́ máa gbà ní ẹ̀yin obìnrin, ẹ̀jọ́ nítorí Ọlọ́run. Ìfẹ́ ọmọ yín ni kó jẹ́ number one lọ́kọ yín, bìfẹ́ ìfẹ́ ọkọ. Aláwọ̀ ẹ̀sọ́nu, mò ń gbàwẹ̀, àwẹ̀ òkò omi, àwẹ̀ òkò omi, òun nìyẹn. Àfáàlù Fúlàní ṣáwọ̀ ẹ̀kọ́ omi, àwẹ̀ òkò omi. Àwẹ̀ òkò omi. Àbí kan tí mo sọ yẹ yín? Ẹjọ́ ọmọbìnrin ni gbogbo ẹ̀yin abiyamọ, àní fojú sunkún àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Wọ́n send fídíò kan sí mi. Ìwọ tó bá fẹ́ fídíò yẹn, send WhatsApp ẹ̀, máa send ẹ̀ sí ẹ. Àwọn èèyàn kan lè ti rí bọ̀, mo ò lè gbé sórí Facebook because Facebook lè mú page mi wálẹ̀.
Àwọn ọmọ yẹn ò tí ì lè ju 7, 8 years old lọ. Ẹni tó bá fẹ́ kó pè mí, màá send ẹ̀ sí. Àwọn ọmọ yẹn, wọ́n gbé kámẹ́rà síwájú ara wọn, wọ́n wá mú bèbí, wọ́n kì í bọ́ di ara wọn. Obìnrin làwọn ọmọ yẹn o, wọ́n kọ́ bọ̀ di ara ọmọ yẹn mú ìwòwò làwọn ọmọ yẹn wà. Wọ́n wá gbé kámẹ́rà síwájú ara wọn, wọ́n ṣe oríṣiríṣi. Àwọn ọmọ 7, 8 years old, àwọn ọmọ tó ti mọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tẹ bá rí ìwòdì ọmọ yẹn, ọmọ yẹn fẹ̀dí sí kámẹ́rà báyìí. Àwọn ọmọ kéékèèké, tẹ bá rí ìwòdì ọmọ yẹn, ẹ̀ mọ̀ ẹ̀kọ́ tí ń bọ́ ọmọ yẹn sùn. Àwọn ọmọ yẹn lè máa wà lábẹ́ òbí wọn. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ìfẹ́ ọmọ yín ni kó wà lọ́kàn yín ju ìfẹ́ ọkọ yín lọ. Ọkùnrin máa lọ, ọmọ ni ò ní lọ. Àbí kan tí mo sọ yẹ yín? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ìfẹ́ ọmọ yín ni kó wà lọ́kàn yín. Ọkọ tó fẹ́ yín sílé kó lè máa bá ọmọ yín sọ, lè máa kọwọ́ bọ́ǹdì. Àmọ́ nǹkan tó fi ń ṣe kọ́ ló ń gbà wá ni. Àmọ́ nǹkan tó fi ń ṣe kọ́ ló ń gbà wá ni. Mò ń gbàwẹ̀, àwẹ̀ òkọ omi sẹ́, àwẹ̀ òkọ omi. Àáfàá Fúlàní òkè, wọ́n ní kí n má ṣe ẹ̀ àṣẹ ìhàn àwọn èèyàn, wọ́n ti fi nọ́mbà sí àwọn ọ̀ka ẹ wá ní Bukky ló ṣe ẹ̀ fún yín. Àwọn èèyàn rí, àwọn kan rí fídíò yẹn inú WhatsApp náà ti send ẹ̀. Àwọn ọmọ kéékèèké méjì, wà láìta láì síwọ́n bí láì wà báràkà tù, wà láìta láì, mo fi àlìkíyàmọ̀, mo fi ṣẹlẹ́rìí àwọn ọmọ yẹn, because bàbá tó tú àṣírí yẹn, ó ń sọ̀rọ̀. Àwọn ọmọ kéékèèké, wọ́n gbé fóònù síwájú báyìí. Ọmọ olówó dẹ̀ làwọn ọmọ yẹn máa jẹ́. Wọ́n ṣọmọ tálíkà, because ọmọ olówó ló máa ní fóònù, ọmọ tálíkà ò lè ní fóònù. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Ẹ jẹ́ kí n máa lọ. Ìpàdé wa bí oyin. Ẹ lọ pọ́ńdà lórí chat tí mo ṣe. Ẹni tó bá dẹ̀ fẹ́ bú mi, kó bú mi. Àwẹ̀ omi, àwẹ̀ òbomi jẹ́. Ẹ jẹ́ kí n máa lọ. I love you all. Mo ń lọ, mo ń lọ, à ń lọ continue àwẹ̀. Omi ò bàwẹ̀ jẹ́, ẹnu mi ti gbẹ, ẹ fẹ́ pa mí ni.